بالحلم وسهل لنا من أبواب فضلك وانشر علينا من خزائن رحمتك يا أرحم الراحمين.
Gàdùn. فضلك بك يا أرحم الراحمين.
اللهم إنا استودعناك ما علمتنا فاردده إلينا عند احتياجنا إليه ولا تنسناه يا رب العالمين. وارزقنا اللهم بلاغة النبيين وفصاحة إفض المرسلين وسرعة إلهام الملائكة المقربين. وقل رب زدني علما وفهما وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي أشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
بربك ذكرهم عسى تنفع الذكرى.
تنفع الذكرى.
وكم نعمي أجدا وكم منني أجرا.
وكم نعمي أجدا وكم منني أجرا.
وكم نعمي أجدا وكم منني وأعظمها دين النبي محمد.
محمد.
وأعظمها دين النبي محمد.
محمد.
هو النعمة العظمى هو المنة الكبرى.
عظيما
هو
هو النعمة العظمى هو المنة الكبرى.
العظمى هو المنة وأشهد أن الله لا رب غيره.
غيره.
وأشهد أن الله لا رب غيره.
غيره.
توحد في دنيا توحد في الأخرى.
أخرى توحد في دنيا توحد في الأخرى.
توحد في دنيا توحد في الأخرى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وأصحابه أجمعين وبه نستعين. اهدنا الصراط المستقيم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
Adáwọ̀pẹ́ fọ́lọ́hun.
الحمد لله.
Adáwọ̀pẹ́ fọ́lọ́hun.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọba tó yẹ pé nínú sífà tó gbà ó ní ọba ṣèyọ̀wù, ọba tí wọ́n ń ṣe bó ti fẹ́, tí àwọn àṣẹlẹ̀ gbà Tí sì ń jẹ́rìí ẹ̀ pé bó ti rí nìyẹn. Ọpẹ́ ni pé ó wá ń ṣe ìtọ́da fáwa. Rọ̀mùdánà bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ yẹn lásìkò tó bẹ̀rẹ̀ yìí, ẹnìkan mọ̀ ipe Ọlọ́run lè tún ṣàánú tó báyìí nínú Rọ̀mùdánà ilé. Ìbẹ̀rù ìpáyà la fi wọ̀ ní bí ìlú ṣe rí àti tí ń ṣẹlẹ̀ ní ìlú. Àyà ń jáàyàn fún tara èèyàn, ọmọ wa nìyẹn fún bẹ́yà ṣe ń já fún ẹlòmíì èèyàn tí ì ṣe tèèyàn. Lálásùmọ́ lẹ́ni téèyàn mọ̀ abẹ́ntẹ́yàn ọmọ ní mùsùlùmí àti mùsùlùmí tá a sábà pé kínní yìí ó jọ kàn wá ní, ó jọ kàn wá ní bùkátà la sì mọ bí ṣe máa ń rí. Ọlọ́run àdúgbò fún ọ o.
Alhamdulillah.
لا.
Bílẹ̀ bá sùn lónìí yóò di 18. Àbẹ́ẹ̀kọ́ ni.
Indin lọ́nà.
Ọlọ́run àdúgbò fún ọ.
الحمد لله.
Alhamdulillah.
Ọlọ́run bá ní ṣe kúnà délẹ̀ o.
آمين.
Amina. Amin.
Wàá má ṣe ní kan ó kúta ṣe láyé.
آمين.
Ọlọ́run wá já sọpẹ́ wá jẹ́ kí atúnrísí olóore ṣe sí jù báyìí lọ.
آمين.
Amina.
Nínú ètò kù iná wọn tá a ṣe Ọlọ́run gbà níṣẹ́ olóore fún wa.
آمين.
Bọ́sẹ̀ wa tọrọ fúnra wa ìbẹ́ẹ̀ la gbanisí gbogbo àlèhùnmá tó jẹ́ àlè sunna lágbàńlá yé.
آمين.
Ọlọ́run ṣe dáadáa fún wa.
آمين.
Àwọn tí wọ́n ṣe àlè sunna tí wọ́n sì ń pẹ̀lú àwọn mùsùlùmí, àdúrà tí wọ́n ní pé kọ́lọ́n fọ́nà mà wọ́n, kó tọ́ wọn sọ́nà.
آمين. آمين.
Tó bá tọ́ wọn sọ́nà tán kó jẹ́ ọ̀dà fún wọn.
آمين.
Àmọ́ kọ́mọ́tì ìjẹ́ ọ̀dà tí ètò wọn sọ́nà o.
آمين.
Torí yẹn ni a ní ìdíjú tó bá tọ́ wọn sọ́nà ní a ní ìdíjú ńlọrẹ́.
Ó
Ọlọ́run sàlékún mọ̀nà tiwa náà ibi tá náà kù sí tó àsọ́nà mbẹ́.
آمين. آمين.
Amina.
La hawla wala quwata
Illa billah.
إلا
illa billah. Lánàá àyà 41 ni a tú ní àná. Àmọ́ ó kú ń tá a fẹ́ sọ lórí ẹ̀ ní ṣókí kátó ka àyà mi. Àyà tí a tú lánàá nínú Suratul An'am, Suratul An'am, Suratu Ali-An'am. Tó lọ báyìí pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Bal iyyahu tad'una fayaksifu ma tad'una ilayhi in sha'a wa tanzawna ma tushrikun. Ọlọ́run ní kúmọ́ èmi nìkan náà lẹ́ẹ̀ máa pè ẹ̀yin èèyàn níjọ́ tí ń bá dé sí yín. Gbogbo ohun tí ẹ̀ ń da sọ́ọ̀bù tẹ̀ ń pọ́n lé tẹ̀ ń pè ní nǹkan gbayawu ni yóò ṣe, gbayawu tó ń wó tó Allahu akbar kabir. Gbayawu ló wọ́n sọ̀dà èèyàn ní o, nǹkan mìíràn náà ní o. Tásìrì nǹkan ó tù tí tó ń kíni kí nǹkan gan ó hì tí a rẹ̀. Watanzawna ma tushrikun, kódà gbogbo ń tẹ́ ń rò mọ́ mi pátá lẹ́ẹ̀gbẹ́jù sílẹ̀ ẹ̀ ju ẹ̀ lẹ̀ ẹ̀ ní níhun ṣe pẹ̀lú ẹ̀ mọ́ bí ṣe máa rí nìyẹn. Bàbá ológun wo ló mógun lọ sàárè rí tí wọ́n sin ogun mọ́ ẹ rí rí. Ibẹ̀ sìn nìkan tọmọnìyàn bá sìn ní báyàn dé sàárè àbí. Àwọn afa wa sọ nǹkan kan tá a fẹ́ sọ sókè ń sìn lábẹ́ wípé òun nìkan lẹ́rú máa ń pè. Bàbá wa Uthaymin rahimahullah tí wọ́n kọ tafsiri yìí, wọ́n á sọ wípé min fawaid al-aya al-karima anna Allah ta'ala yujibu da'wata muditori walau kana kafira bal wa ya'lam azza wa jal annahu sayakfur idha naja li'anna Allah yunji'i min al-karbi wa huwa ya'lam annahum idha najaw sawfa yushrikun.
Lakin wuqu'ihim fi sidda taqtadi rahmatallahi azza wa jal an yujiba du'ahum. Ọlọ́run bá ní sanwó àwọn afá lẹ́sàn lóore tí wọ́n kọ́ àlúùlù kalẹ̀ fún wa, tí wọ́n gbọ́ àyà Ọlọ́run yé, tí wọ́n wá fi bí nǹkan rí lẹ̀. Àyà kan ṣoṣo àwọn afá ó sì tu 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 débi pé bí ó bá kún nǹkan mi ń bẹ fún yàn, èèyàn ó gbọ́ yé ẹ̀rí. Bákan náà àwọn àlùfáà tí wọ́n tún wá sọ ẹnìkọ̀ọ̀kan náà dẹ́ntì máa ń táwọn èèyàn táwọn àfáà kọ sílẹ̀, ọlọ́mọba ní ṣàánú tiwọn náà. Àwọn tí wọ́n ti lọ bá ní kí wọ́n bá ní gẹ̀ wọ́n, àwọn tí wọ́n kù láyé Ọlọ́run bá ní jẹ́ wọ́n láti bọ̀ tán dáadáa.
آمين. آمين.
Yorùbá ní a kì í joyin tán ká gbàgbé aládò. Ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ gbàgbé olùkọ́ ẹ̀. Fáìlù ni àwọn àfáà, mọ̀fòólù ni ọmọ kéwù. Tábà ń lo sẹ́ wọn tí èèyàn rántí sá ń lò lọ kò dáa tó bá wọn. Ní akọ lọ́dún mọ̀rànmọ́ràn yìí, ebi bàtà máa kà ní. Bàbá ní lábẹ́ wípé èmi lẹ̀ ń pè. Ẹ̀rí bali ìyá òtẹ̀dì ùnà fayaksifu
تدعون
ma tusirku ma tẹ̀dí ùnà ilẹ̀ yìí.
إليه.
Lábẹ́ àyà yìí bàbá ní àṣẹ wípé níta ń gbọ́ yé mbẹ̀ ni wípé àṣẹ gbogbo èèyàn lọ́lọ́ máa dá lóhùn, kódà kó jẹ́ káfìrí. Èyí ni òyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n máa wòye pé àwọn èèyàn tí wọ́n ò lẹ́sìn, àwọn èèyàn kan tẹ́ pé lẹ́yìn nǹkan pariwo ìyà kí wọ́n lùlù kí wọ́n jó, ó sì jẹ́ pé ayé wọn ń lẹ́tu ẹni, ó sì jẹ́ pé bí wàhálà bá dé sáwọn náà nígbà tí wọn bá pe nǹkan kan míì mọ́ Ọlọ́run, Ọlọ́run sì máa dá wọn lóhùn. Bàbá ní láwọn kánà káfíra, kódà kò jẹ́ pé káfíìrì ló ń tọ̀. Ọba àlekè ọlá sì mọ̀ yí pé tó ń bá làwọn nu tí wọ́n wà yẹn, wọ́n ó tún padà kọ̀ náà ni. Ọmọ ebo ń lọ ebo ní ma gbogbo nǹkan. Ẹ̀rí. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, wọ́n ní lìkàwọn ní wùkú ìhìn fi sídà, ọwọ́ pé ń bẹ́ nù sòrò yẹn, tẹ̀kítẹ́dì rahmatulahi aṣọwájáde, ó ti sọ kí ọba àlekè ọlá ó ṣàánú wọn, ó ti sọ di ntọ́lọ́hún ó ṣe fún wọn. Torí ti ní olùmọ̀ dá gbogbo mòdìtọ́r ẹni araba ní lóhùn, kò wá fi sí fàṣí pé alimoditor alimọ́mẹ́n alimoditor alimuslim la. Ọkàn mọ́ wá ní mufrad, ọwọ́ amú wá ní mu'arraf. Àwọn afọ́ ní mẹ̀sìn lọ́dọ̀ àwọn afọ́ ní usul fíkì, wọ́n sì ní tí gbólóhùn bá ti wá báwọn tó wá ní mufrad tó dẹ̀ wá ní mu'arraf tó fi lè umuma, ó ń sànfàní pé gbogbo tí bá ń jẹ́ nǹkan ló kó sínú, sawa kana muslima aw mu'mina. Ẹ̀rí. Àyùjíbà du'ahum, ọwọ́ pé wọ́n ti wà nù sọ̀rọ̀ yẹn, Ọlọ́run sì dá wọn lóhùn. Ẹ wo bọ́lọ́run sì láàánú tó, ẹ wo àánú Ọlọ́run sì pọ̀ tó. Èèyàn ń yapa rẹ̀, ó sì bọ́ nù sọ̀rọ̀ pé Ọlọ́run gbàùn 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 gbàùn, yóò sì gbà. Ó dẹ̀ tó gbà tán, ó sì lọ́ bọ́ sẹ́bọ̀. Bó tún bọ́ nù sọ̀rọ̀ bá mi tó gbé Ọlọ́run tún gbàùn tún gbàùn tún gbàùn, yóò tún gbà.
Ìyá àgbà o.
Ọlọ́run màjá bọ́nù kẹrẹ o, já tinú kẹrẹ bọ́nù kẹrẹ o.
آمين.
Láyé ń bí Ọlọ́run kẹwàá o, lọ́wọ́n àlìkíyàmà Ọlọ́run kẹwàá o, má sì wálẹ̀ ní ìyá rẹ o.
آمين. آمين. آمين.
Torí ẹni tọ́lọ́run bá jù sínú yà, mọ̀ẹ́mọ́ ó yẹ kó jìyà. Ẹni Ọlọ́run bá jù sínú yà, ó yẹ kó jìyà.
يوجيا كجي.
Ńgbàtà àánú rẹ̀ tó báyìí. Ẹ̀rí. Wàmísìlú dáàlì kalimazlum, bàbá ní àpèjúwe eléyìí náà ni ẹni tí a bò sí. Fàyínà la yujibu da'watahu, Ọlọ́run náà máa dá irú ẹni bẹ́ẹ̀ náà, ì máa dá ìpèpè rẹ̀ lóhùn. Wàlàó kánà káfìrà, kódà kó jẹ́ pé káfìrí pọ́nbélé ni. Fahadhani sinfani Tujabu da'watuhuma fa adhani sinfani tujab da'watuhuma. Ìran méjèèjì yìí lọ́hùn dá lóhùn. Ìran àkọ́kọ́ dọ́ọ̀lìm, ìran ẹ̀kejì madhulum, ẹni àbòsí. Alákọ̀ọ́kọ́ alábòsí gangan ń dá lóhùn. Alábòsí tó borí ara ẹ̀ sí tí ò ṣe bá dà fọlọ́hùn, Ọlọ́hun dá lóhùn. Ẹni wọ́n bòsí náà Ọlọ́hun dá lóhùn. Nítorí pé jíjẹ́ múdítọ́rù ìkíní kejì wọn náà ni sáríìtù tọ́lọ́hun fi ń dá wọn lóhùn, ní májèmí tọ́lọ́hun fi ń dá wọn lóhùn. Alábòsí ńjọ bọ́nú wàhálà Ọlọ́run là. Ẹni tí àbòsí ọwọ́ pé torí pé wọ́n bòsí tó ti bọ́nú wàhálà Ọlọ́run là òun náà. Ìbéèrè kan wá ń bẹ tí màá béèrè lọ́wọ́ jàmá. Ìbéèrè yẹn pẹ̀lú tá à ń sọ lọ yìí, ó dorí ọlọ́gbọ́n kodò bèlè òmùgọ̀. Ó dorí ọlọ́gbọ́n kodò ká tó sọ pé òmùgọ̀. Ẹ máa gbọ́ o, Ọlọ́run ló tún dá ẹni àbòsí náà lóhùn. Fàyínà ńlá yujibu da'watahu walau kana káfíra. Òun náà bó jẹ́ káfìrí à ń dá lóhùn, ìyẹn tí wọ́n bò sí. Amàlẹ́ mọ̀dìtọ́rù ẹni ẹ tó wá jẹ́ pé ara ló ní ti fi ń pọ̀ lọ́hùn. Ìdí tọ́lọ́hùn fi ń dá lóhùn ni pé fali anna rahmatulahi sabakọ́tì gàdàbàhù, torí pé àánú Ọlọ́hun ó ṣáájú ìbínú ẹ̀. Ọlọ́run yìí bínú bẹ̀rẹ̀, àánú ni ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run sọmọ ẹ̀dẹ́yàn. Allahu akbar kabir. Kí la ṣe fọlọ́hun tó fi fún wa ní ta nídìí inú ya wa? Iṣẹ́ wo la ṣe? Irun wo la kí? Ìbádà wo la ṣe? Lẹ́nu gbàtà adáyé yìí náà, kọ́mọnìyàn tó dẹni tí ń ṣèbádà sọlọ́hun òkè wa ni, sí ọ̀là wa ni. Ẹ wo ye ewu tẹ́nìkọ̀ọ̀kan kọjá ń gbà wà lọ́mọdé tó yẹ ká ti kú dànùdànù.
Dànùdànù.
Tọmọ ike bá ń ṣeré gélé míì, ojú mi máa pòyì sìn, màá wá rántí pé ah, kí làwọn eléyìí wá rí sínú eré gélé.
Ah.
Ọlọ́tẹ́gbọ́dọ̀ ni ò pààyàn tá a kóra wa lọ inú igbó, okùn tí ó ti orí igi wá wá sílẹ̀, táwa máa dì mọ́, tá máa tira wa.
Wàláì.
Àǹkó ti dó lọ́hùn yẹ, àǹkó dùn bí tábà ti gbé ẹ̀yàn dọ́hùn yẹ, àǹkó tó ti padà sí bí tá a mọ bó ṣe nípọn sí lókè àwa ká sọmọ́kè o. Ibi àdàgbé ń tira wa yìí o, inú ìdágbẹ́ ni o, inú ẹ̀gún ni o. Jíjá síbẹ̀ ikú ni àbí kéèyàn.
Ọlọ́run náà bí.
Tó bá di pé àwọn àgbàlagbà bá wá kẹ́fín mọ́rú bẹ̀, wọ́n á lọ sá ọ̀rẹ́ jọ, wọ́n á pinra wọn pé àmọ́ ètò ti fẹ́ dáná ban lọ́rùn, wọ́n lọ sẹ́bùrú ẹni wọ́n bá tẹ̀jọ́ náà.
Ha! Kàṣà. Yéè.
Tẹ́lẹ̀ wá na kálukú tábà wọ́n ṣàlọ́ gé kínní ìdànù. Ẹ wo nǹkan.
Ṣàjà kan.
Ẹ wo jọ́ tá a rí igi mọ́lẹ̀, igi mọ́lẹ̀, igi kan ní igi kan ní ìtagbé kan lé lórí. Tá a lọ wá igi tó gùn ọ̀pá téèyàn máa sáré bọ̀ tẹ́ fi igi lélẹ̀ pa tí ó gbé yín lókè fowó tẹ́ nara yín máa ń dùn à.
Eré gèlè.
Ẹ wo bí eegun ẹ̀yìn ṣe léwu tó fọmọnìyàn. Eegun ẹ̀yìn ìjọba dá gbogbo sẹ̀mí parí.
Gbogbo nǹkan lọ dánú.
Ìbẹ́ ẹ̀ mọ̀ pé bí Yorùbá fẹ́ sọ̀rọ̀, wọ́n á mú sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ó mú sọ nínú ọ̀rọ̀ ọba dẹ́dà. Wọ́n á ní Ọlọ́run ti dá lẹ́yìn. Ẹ̀yin má ti gbọ́dọ̀ dá, ẹ̀tẹ́ má gbọ́dọ̀ dá lẹ́yìn, nǹkan ti ṣe nìyẹn. Ọlọ́run náà sì sọ ní fàkùtì àdábìrù.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ọlọ́run ní gbogbo alábòsí ni mo ti dá lẹ́yìn.
Habibu.
Gbogbo alábòsí mo dá wọn lẹ́yìn. Nígbà Ọlọ́run bá ti wá sọ pé òun dá yẹn lẹ́yìn, ẹrù ọ̀pá. Eegun ẹ̀yìn ó nípọn púpọ̀.
Ṣe dáadáa. Kí ni yóò ṣe dáadáa?
Wọ́n ń pè ní spinal cord àbí kí náà ń pè? Ọlọ́run má kàn wá lẹ́yìn o.
Ọ̀tọ̀ ní tiẹ̀.
Ẹ̀yìn àkíkí má kàn wá. Ẹ̀yìn màjásí má kàn wá.
Àmín.
Hunaka shayhani
Àbí?
yatasifani bizahar. Nǹkan méjì wà tí méjèèjì ń túmọ̀ sí ẹ̀yìn. Ẹ̀yìn wa gangan tá a mọ̀ yí ẹ̀yìn ni.
Kìkì.
Gbogbo ohun tí bá ń jẹ́ agbára fún wa, lára ọmọ ni o, lára ọmọ akẹ́kọ̀ọ́ ni o, lára òǹbí ni o, lára ọ̀rẹ́ ni o, lára ara ni o, tẹ́ pé ńlá fi àwọn làwa, àwa làwọn náà, ẹ̀yìn náà tún nìyẹn. Mọ́ da kankan bí Ọlọ́run
Àmín.
wọ́n la tóbi rẹ̀.
Àmín.
Wọ́n ní nítorí pé ìkẹ́ Ọlọ́run ṣáájú ìbínú ẹ̀, ìdínú tí fi dá ẹni bá ń pè lóhùn tí ń bẹ nínú ìnira. Ìkẹ́ Ọlọ́run ní ọkọ̀ ṣáájú ìbínú yọ ń gbẹ́ pé ọba yìí ó tóbi púpọ̀, ó tóbi, kì í léèyàn kí ẹ̀rí. Bọ́bá jí ń pé ń sáré bínú ni ẹnì kọ̀ọ̀kan wáyé àní bára wa nípò tá a bára wa yìí yóò ti bá gbé ti bínú. Àná ẹnì kọ̀ọ̀kan ò ṣe é rí níbi ẹlòmíì tí mo gbódé.
Ẹ́ kánrin.
Ó ti jẹ́ jáde náà.
Ẹlòmíì a máa mú gbó tiẹ̀ tí ó máa ṣe bí ọmọlúwàbí. Ẹlòmíì mú gbó tiẹ̀ tẹ́gbẹ́ bá mú tán fìtínà ni.
Ọlọ́run.
Lẹ́yìn rẹ̀ ó dẹ̀dẹ̀ ní Ọlọ́run, ó dọ́kọ̀ ẹlẹ́yà, ó dó nínú gbọ̀n. Kọ́lọ́n ti wá bínú sí njọ́ tí mú gbó, kọ́lọ́n ti bínú sí njọ́ tí mú tí ẹ̀rí yóò sì lọ́ yàn lára, lọ́ lára, lọ́ lára, lọ́ lára kéèké túbà. Àwọn nǹkan rí ọ máa tara arú ẹni bẹ́ẹ̀ jáde láàfà súnà lẹ́lẹ́yà súnà yá Allahu akbar kabir.
Allahu akbar.
Ọlọ́run foríjì wá o.
Amina.
Fàyàmì alimoditora wàyùjíbu dàwátàwù, Ọlọ́run sì la ẹni ara ni yóò dẹ̀ la, yóò sì dáhùn àdúrà rẹ̀. Wàá mọ̀lẹ́ mazlum, ẹ̀rẹ́ ni alábòsí tọ́lọ̀ ń dá lóhùn pẹ̀lú pópẹ́ lọ́hùn gbà tí ń bẹ́ nù nira. Falikamali adililahi asawajal, nítorí pípé dọ́gba Ọlọ́run ni, Ọlọ́run tó ń dọ́gba púpọ̀ nífi ń dá ẹni tá a bò lásìtàbò sí nífi ń dá lóhùn. Ntí sọ́ra láwù lọ́rùn lọ́wọ́ aláàdọ́ọ́límì lórí alábòsí ẹ̀, ẹni àbòsí ńgbà wọ́n lọ́n tó ń dọ́gba ó sì gbà ka ìlọ́wọ́ alábòsí. Kwẹ́sẹ̀ kan wá rí jàmọ́ tọ́yẹ kó máa ta wíníwíní lọ́kàn wa. Ẹni alábòsí Ọlọ́run ló ràn lọ́wọ́, ẹni àbòsí Ọlọ́run ràn lọ́wọ́. Tó wá jẹ́ pé eléyìí jẹ́ zọ́ọ́lìmù, eléyìí jẹ́ mọ́dìlúmù, bọ́ọ̀lù Ọlọ́run sì fẹ́ ràn méjèèjì lọ́wọ́ tí ò ní para wọn lára. Tó bá ràn alábòsí lọ́wọ́ yóò rí eléyìí hàn lé mọ̀. Tó bá ràn eléyìí lọ́wọ́ tí wọ́n bò sí ojú tẹ́lẹ̀ yìí yóò gbà kó lọ́wọ́ eléyìí. Ìrànlọ́wọ́ eléyìí ni pé yóò bá fẹ̀yìn eléyìí lélẹ̀. Ẹ jọ̀ọ́ bóòlù ọ̀rọ̀ yóò sì forí sọra wọn nínú làákàyè támọ̀ àárí. Asáàgbọ́ ní ìsìn wípé ó ràn alábòsí lọ́wọ́, àbí ó ìtún rẹ ní abòsí náà lọ́wọ́. Tẹ́mọ̀jọ́ wá papọ̀ ta ni ìrànwọ́ èyí sì ń bẹ lọ́hùn, ó lè fẹ́ lọ kólé oníwọ̀jọ́ lọ́hùn jóun orílẹ̀ èkó wọ́n la péyàwó òun lóyún yóò sì bímọ, òun ò sì ní tí ó fi lọ síbítù, òun lò wọ síbítù o, òun kàn lọ jalè yìí tó nǹkan lè ba rẹ̀ yìí tọ́jú ìyàwó yìí tó lóyún ni o, àbí ìyàwó òun ti ń bẹ lọ́sibítù tí wọ́n sọ pírẹ́sàn fún owó tó ń wọ́n gbà lọ́sibítù lòun wá lọ o, lóun orí gbé o, òun lé náà ní wọ́ lọ mọ́jọ́lé ọjà mi o, bá a fi sọ̀rọ̀ sọ ẹ̀ sọ mi o. A sì kà ní ìsìn pé Ọlọ́run dáhùn méjèèjì lóhùn. Tí òfin ní máa dà wá láàmú tá a bá dìde ní tafsiri tán pé ewu ní ká yà sí báyìí, ntọ́lọ́run sọ ká gbọ́ yé o, ntọ́ àfa ń sọ bọ́lọ̀ ń sọ ká gbọ́ yé, kìí ṣe kan náà ní ń dá àwọn méjèèjì lóhùn o, ẹ̀kan náà kọ́ o. Eléyìí ń ṣàbòsí lọ́wọ́ sí eléyìí, eléyìí kọ́ Ọlọ́run pé wọ́n Ọlọ́run wọ́n lára pé wọ́n bò mí sí gbà mí lẹ̀, Ọlọ́run sì bá mú yóò mú zọ́ọ́lì mú yẹn. Àdúrà tó ń bá ṣe kò ní í gbà, ìbá ṣàdúrà jù bẹ́ẹ̀ ló kà á gbà.
Jàmáà sàǹgbọ́ kò ní í gbà o. Lódodo ní alábòsí lóhùn, àmọ́ ń jọ alábòsí bá bọ́ nù nira ni o, tó ń bá bọ́ sínú nira yóò dọ̀rùn náà lóhùn. Ṣùgbọ́n tó yẹ pé èpè ẹni tí wọ́n bò sí lọ́sọ́nù nira ńkọ́, tẹ́ pé ẹni tí wọ́n bóyàn sí sìn ọwọ́ á ṣépè fún èpè wa mú lọ́lọ́run fi bá mú. Onáà tó ṣàdúrà ó sì lóhun ó túlẹ̀. Ṣàgbọ́yé bẹ́yẹn. A ṣe wí pé ẹ̀jẹ̀ afọgbọ́n yọ ń bẹ̀. Tí a bá rọ́nà kí wọ́n má bò wá sí ẹ̀jẹ̀ asán ẹ̀. Tá a bá wá rọ́nà tá a bá bọ́ sọ́wọ́ alábòsí, ẹ má jẹ́ àgbẹnu lọ́wọ́. Ẹ má jẹ́ àgbẹnu lọ́pọ̀ lọ́hùn ọ̀dà yọ ọ̀dà ń tòótọ́ ìhun lákì àmọ́ nìyẹn. Tètè máa pé Ọlọ́run lé lórí ní ìsìnkú ọlọ́ bá mú. Ẹ ń bọ̀ mí sí bá mú. Má jẹ́ ó ṣe gbé. Gbàmí lè lọ́wọ́ ẹ̀. Má dákẹ́ àdúrà nítumọ̀ ẹ̀. Ẹni sábòsí tó náà ń ṣàdúà nígbà tí ó bá fẹ́ ṣàbòsí gangan, àdúà tó bá ṣe pé òun fẹ́ lọ ṣàbòsí, Ọlọ́run ní dáhùn rú yẹn, kì í dáhùn yẹn. Nígbà wo? Nígbà tẹni tí wọ́n bá fẹ́ bòsí ọba gbẹ́nu lọ́wọ́. Àmọ́ kó yẹ pé ẹni tí wọ́n fẹ́ bòsí gbẹ́nu lọ́wọ́ tó sùn lọ tí ó yẹ kó ṣe tí ó yẹ kó ṣe tí ò ṣe, àdúrà tí ẹ lè gbà ó lè gbà torí yóò fi nǹkan kan tì pé òun wà nù nira, ó sì lè wà nù nira tòótọ́. Àmọ́ òun mọ̀ dákẹ́. Kí ni àwa ṣe jàmọ́? N ta ṣe ni pé ẹ̀jẹ̀ agbọ́ràn sọlọ́run lẹ́nu, ẹ̀jẹ̀ agbọ́ràn sọlọ́run lẹ́nu ni kákí wákàtí wa déédéé, kágbáwẹ̀ wa déédéé, gbogbo súnà nábì kámúlò kámúlò, kálábòsí mọ́jàre wa. Nítorí pé bọ́ bá ṣe tó ṣe tán ó lè tó tọrọ tàǹgàfúrú láì yẹ́bà tún mú jẹ́. Wọ́n níjọ́ àlìkìyàmọ̀ pẹ́pẹ́rẹ́ ọ̀pẹ. Wọ́n lẹ́nu mi pé a ṣèyí dùn bò lọ́nlọ́ àlìjẹ́nà ọ̀nà àlìjẹ́nà a Ọlọ́run yóò pè á, ó ti wá foríjì ńgbà tí ó ṣe ọ́ tán, ńgbò ó ṣe ọ́ bí tó ṣe ó ṣe ọ́ tán, ó ti bẹ̀ mí, mo ti foríjì.
Ṣúgà já.
Wàlígọ́lá kọ́mọ́jọ wọlé tí wàá ṣe o.
Àmín.
Ẹ jẹ́ ká wá ka àyà tuntun mi lẹ́nìí, àyà 42. Náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء لعلهم يتضرعون.
Naam. Walaqad arsalna ila umami min qablika fa'akhadhnahum bil ba'sa'i wad-dharra'i la'allahum yatadarra'un.
ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء لعلهم يتضرعون.
Ọlọ́run ní walaqad arsalna ila umami min qablika. Dájúdájú àti ránṣẹ́ sí àwọn àjọ tó ṣáájú wa nábì. Fa'akhadhnahum bil ba'sa'i wad-dharra'i. A sì gbá wọn mú bìlìbàsáì, àfi bóṣù, àfi gbá wọn mú, àtọ́fi dóró, àfi gbá wọn mú. Méjèèjì la'allahum yatadarrahun. A ṣe bẹ́ẹ̀ fún wọn bóyá wọ́n lè wá rọ̀, wọ́n lè tẹríba, wọ́n lè rawọ́ra sẹ̀, wọ́n lè jáwọ́ bí ẹsẹ̀ la fi ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀rí àwọn afa sọ̀rọ̀ ní lórí ẹ̀ o, tó yẹ kí agbọ́yé kọ́lọ̀ ń jẹ́ agbọ́yé kó fún wa sọ. Wọ́n ní tí wọ́n bá ní báṣáwù Sídàtù níjẹ́ bẹ́ẹ̀. Ọ̀dá owó, ọ̀dá owó, ọ̀dá òjò, ọ̀dá gbogbo nǹkan rí. Ìmọ̀ àpapọ̀, ìmọ̀ àdáni. Ọlọ́run o, ṣàánú wa ń bi kíní kejì àti gbogbo tó bá pín sí.
Àmín.
Má pa wá pọ̀ bá wí, má sì dá wa bá wí.
Àmín. Àmín.
Ọlọ́run a máa pa lúpọ̀ tí wọ́n máa bá wọn wí tí wọ́n sùn kan gbogbo ògiri, a sì máa dá mú wọn gbó lọ́hùn náà tí ó dá wọn bá wí. Gbogbo ayé ọmọ sí ọ̀tọ̀ mi, òun ó sì máa kérora. Ẹni Ọlọ́run bá fẹ́ hàn lé mà kó sáà rẹ́dí àti ṣàánú irú ẹni bẹ́ẹ̀. Ẹnìkan tó lọ́ máa ń bínú sí lọ́wọ́ tẹ́ kọ́ ọmú pẹ̀lú ẹsẹ̀ tọ́sẹ̀, ìwọ wa lọ fẹ́ gbà á lẹ̀. Ẹ ìyẹn ọjọ́ jìyà pọ̀ ni ọ̀nbẹ nínú àdúrà tó yẹ ká máa sí pé wọ́n Ọlọ́run gbogbo ẹni ọba yọ́nú sí má jẹ́ máa bínú wọn o, ẹni ọba ń bínú sí má jẹ́ yọ́nú sírú wọn. Ta ló ń tọ̀ ọ̀hún tí ó gbàdúrà ẹni bẹ́ẹ̀ lẹ̀ lọ́wọ́ ìyá Ọlọ́run? Èèyàn bẹ́ẹ̀ àbá jẹ́ ń bẹ̀ ni. Àsìkò tẹ́ tó ti máa lóun fẹ́ràn lọ́wọ́ gbogbo nǹkan náà máa dàrú fún tọ̀hún. Ẹnìkan kí ọ kọ pé sọ fún kí ọmọ wà mọ́. Ìtọ́lọ́wọ̀n ràn lọ́wọ́ tí a ń dáhùn kílẹ̀ fẹ́ràn lọ. Ló jẹ́ pé ká má tọ̀ Ọlọ́run ni, má tọ̀ Ọlọ́run ni. Ọba tọ̀ Ọlọ́run, ọba àjọ máa rẹ, ọba àjọ máa fa, ọba àjọ máa ìmáàmù, ọba àjọ máa ìjòyè, ọba àjọ máa gómìnà. Ẹnìkan kò ní lè gbà ọ́ lẹ̀. Yorùbá ní ojú tó níṣègùn tọmọ ẹ kú lọ́sàn-án gan. Ewé ní òpó òrìjà àbẹ́gbò ní òrí wà. Ọ̀sán gan lọ́mọ ẹ fò sẹ́yìn òkú. Sọ́tàn yóò jẹ gbogbo ẹni tó lè ràn lọ́mọ bẹ láyè, wọ́n sì ní lọ pẹ̀lú. Kò ní ẹ kálẹ̀ gbọ̀n wọn bẹ láyé ní ìsìn àti ń jẹun ní jẹun mọ́, kì í fẹ́ mú ọ dáadáa ni kò ní jẹ́ gbọ̀n wọn kú. Yóò dẹ̀ dájú ẹ tọ́lọ́wọ́n bá fẹ́ fìyà jẹun náà, yóò dájú ẹ pé o má débi mọ́, kò sí nǹkan kan sìn tó lè fún ẹ, ọ wà bó kò sí. Àbí wọ́n dẹ̀ fẹ́ ṣe kí tiẹ̀ náà bá. Ẹlẹ́mìí máa rojọ́ yẹ káàkiri, ẹ̀yin ẹ̀gbọ́n tó ní wọn ò ṣàánú òun, àǹtí wọn ò ṣàánú òun, ẹ̀yin kìnìún ò ṣàánú wa, àwọn kí ò ṣàánú Ọlọ́run ni ò ṣàánú rẹ̀. Bọ́lọ̀ ń bá ṣàánú rẹ̀ ní ọmọ lọ́tọ̀ ọ̀ràn ọlọ́. Wọ́n máa ń fi wọ́ káàkiri pé ń bọ́ lọ wà. Èèyàn méjì ń wáṣẹ́, wọ́n kàwé tán wọn àríṣẹ́, wọ́n dẹ̀ ń wáṣẹ́. Àwọn méjèèjì kẹrẹ́ ọ̀tá ni wọ́n, wọn ìbára wọn sọ̀rẹ́. Àmọ́ ní abájọ wáṣẹ́ lọ bìkan náà, wọ́n bá jọ ń pò yìí bẹ̀, wọ́n jọ kọ application, wọ́n kọ̀ dámọ̀ síbẹ̀. Níjọ́ tí Ọlọ́run ọ̀dà ìkan lónú wọn inú ọ̀tá méjì tí wọ́n gbàtara wọn, wọ́n kàjọ já àwọn ara wọn bẹ̀ náà ni kódà kò sí pé ẹ̀yìn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bẹ ń bẹ̀ tí ń bẹ ń di ètò, àwọn máa rí wọn pọ̀, wọ́n ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n, wọn ò mọ̀ pọ̀ ta ni wọ́n, lódodo wọn mara, wọ́n jọ lásìpọ̀ rí ibò tí wọ́n ti dọ̀tá. Ntí ó dá wa láti dá wa lálẹ́ lápèjúwe. Ní iṣẹ́ bá bọ́ fún ibi iṣẹ́ bá bọ́ sí fún ọ̀kan nù àwọn méjì. Ọ̀gá tí ń hàwé iṣẹ́ lọ́ba rí kejì, come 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 come. Lágbájá ń kọ́, ó lóun mọ where about ń pa ẹ̀. I don't know anything about it. Bí a bá wọ́n yín mu sí ni, òun sáà mọ̀ kankan pẹ̀. Ok, sọ lè rí a kò lè sọ pé òun ò lè rí kọ́mọ́ bá ṣe ọ̀gá yẹn. Ló bá fi èbó kan tí ò nítumọ̀ kan tá a lè tu sọ́tún sósì ló bá fi tu. Pé anyway, ìkíni túmọ̀ anyway. Ló bá mú wèé pé gbà kó tó di iye aago báyìí lọ́la wá kan ó kò fi lé lọ́wọ́. Ọwọ́ àgbà ń wá wojú ọ̀gá bíi pé tòun kọ́. You don't hear me? Ó gbọ́n tí wọ́n sọ fún ẹ. Èèmọ̀ bẹ̀ wá ní wípé fóònù nọ́mbà ẹni tí ń wáṣẹ́ ń bẹ lọ́dọ̀ wọn o, wọn ò pé fúnra wọn o. Ó ní àwọn abẹ́rẹ́ pé ìsà, can I call him? Ṣé mo lè pè é? Ọ̀gá ní of course.
Lọ́la kó sàdé bí. Ó ní à ń wá kiri. Lẹ́mìí pé tó ń bá jíṣẹ́ wọ́n dò náà lóhùn. Tí wọ́n á lọ wọ́n bá fún ṣẹ́. Ẹ bá fún ṣẹ́. Àánú wa gbé ẹni wọ́n fún ṣẹ́ pé tiẹ̀ náà wà ń kọ́ báyìí. Wọ́n bá fún lọ́la lóko. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ sì wà. Méjèèjì náà ni ó wà. Ọ̀rẹ́ rí iṣẹ́, orí polongo iṣẹ́, ó sì pọ̀ ọ̀rẹ́ rẹ̀. Níbo ló wà? Ó lóun bẹ́ mi báyìí tó jìnnà. Wọ́n mọ iṣẹ́ bọ́ báyìí báyìí. Ó ní ẹnìwé kí ló mọ̀ ń pa òun sífì ń kú pẹ̀lú ọ̀rẹ́ bó ń sọ mí tiẹ̀. Olóko sífì lọ, òun lọ sọ mí tiẹ̀. Ó sì bá fíìlì fọ́ọ̀mù, ó fíìlì tiẹ̀ náà, ohun tó yẹ kí wọ́n ṣe lówó ọ̀sán lọ́sàn kíní kejì lọ́sàn gbogbo ẹ̀. Ó sì ń pòyì ibẹ̀ ńgbà sí ọ̀jáde ẹni tí ọ̀tẹ̀ bẹ̀ ní iṣẹ́ jáde fún. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ kí ni yẹ kọ́ wa jẹ mọ́? Ọ̀kan ṣoṣo.
Ní bẹ ọ̀kan ṣoṣo Ọlọ́run ní bẹ.
Ó ní ọ̀kan ṣoṣo
Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúrẹ́, kò sì gbẹ́kúdé, kò má sí ọgbọ́n, kò má sábòyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ Ádámà.
kó má kúdé, kó má nípa tó ọmọ Ádámà.
La ilaha illallah, ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha
Ṣé ẹni bá yàn kọ fọ́ọ̀mù yóò sì kọ, yóò kọ tẹ̀ jákujàku kọ́ wa kọ́ tọ̀rẹ́ ẹ̀ dáadáa sọgbọ́n ọgbọ́n ọbẹ̀ onísìn. Ẹ̀yin onílọ̀ rẹ wà tẹ́tọ́ fi pèpè sẹ́ ti bọ́ sí. Ọ ṣe à ń rò pé ooo bóun ni tiẹ̀ tiẹ̀ ń kọ́ àníwọ́n ní fún sẹ́. Yá ló ń dẹ́ wà èkó ló ń dẹ́ wà o ń dẹ́ ti mánéjì mi kan o. Ìwọ sọ tó ti mánéjì olóhùn ibi kankan lọ. Lọ́sẹ̀ àròrò ló tó wálé. Ó sì ń débẹ̀ tán, ó débẹ̀ tán ìdébẹ̀ bí wọ́n ṣe ń gbénu fẹ́rẹ́ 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 iṣẹ́ tí ó plan funfun rẹ̀. Tọ̀rẹ́ tọ̀rẹ́ tuntun tọ̀rẹ́ tọ̀rẹ́ tún ní ọ̀rẹ́ ọ̀rẹ́ sí ọ̀rẹ́ náà méjèèjì kò dẹ̀ sí mbẹ̀. Ẹ wo jàmá lẹ́rọ̀ ẹja lọ́lọ́run tán, ẹja lọ́lọ́run tán, kò sí ewé, kò sí egbò, kò sáwúre, kò sí gbẹ́kúdè.
ṣùgbẹ́kúdé
Àwúrè àwúre ní òdìkejì ẹ̀ ní gbẹ́kúdè, ẹ̀yìn ète òdìkejì ẹ̀ ní ọgbọ́n, kò sí kẹtọ́ ràn Ọlọ́run bẹ̀.
ṣàbúyẹ̀.
Nípa kádàrá, nípa tọ́lọ́run ti kọ́ lẹ̀ fún kálukú wa, tí ó bá tiẹ̀ yí, ká ní ó bá yí, òun náà ni ó yí kẹ̀, ó sì lè mà, ó lè mà bó yí bí òyì.
Àbí láíláí.
Òun náà ni ọkàn yí lọ́dọ̀ ara ẹ̀ náà nìyẹn, kò dẹ̀ náà ní nǹkan kan kọ́kàn yí, ó yí náà nìyẹn. Ìwọ sáà jẹ́rú rẹ sí, ìwọ máa ṣe dáadáa sí i, máa sìn, máa bẹ̀rù ẹ̀, máa páyà rẹ̀. Tó bá di pé kò yí ọmọ, bó sọ̀rọ̀ yóò bọ̀ yí. Bí wò sọ̀rọ̀ pé bá ń yí yóò yí. Ẹlẹ́mìí àmọ́ sàfàràdà yìí pé ti dá báyìí náà, bọ́lọ́run ti kọ́nu, kọ́nà sáà máa jà kálíkì àmọ́ kó sáà mọ́ ti bọ́. Ńgbọ́ bá ṣe Ọlọ́run sì lè pé kí káàmọ́ Ọlọ́run sì pé ara sọ gbàtà fún mi èèyàn wà yí yẹn máa ṣe à wọ Ọlọ́run ẹni tó mọ yí wa máa dòponu ńgbà tí bá ń délé wa ní mọ nǹkan kà mọ́ kò retí ẹ̀ mọ́. Ẹ̀rọ àwọn àfa wa kan, àwọn bàbá wa kan tó yẹ pé wọ́n ti fẹ́ lùsì hópù, wọ́n ti fẹ́ lùsì hópù. Ń tẹ́ fi mọ̀ ni pé ọlá padà dé fún wọn tó ń ti bẹ́ẹ̀ wọn ò tó gbọ́ lárù, ẹ̀wù wọn ò padà. Njọ́ tí ò sí nǹkan kan tí wọ́n wọ̀ lẹ́wù náà wọ́n tó ń wọ̀. Ntẹ́ kàfí mọ̀ pọ́lọ́n ti ṣe ni pé ẹ bá kan lé wọn ẹ rí i pé à ṣebi tẹ́ ń gbére, ẹ bá kan mọ́tò tí wọ́n ń gùn lẹ́pẹ́ pé à mọ́tò tí wọ́n ń gùn rè ọ̀tán tẹ́ fi mọ̀ nìyẹn. Kò sí ká wá ká lọ mọ́ ara sọ mọ̀nàmọ̀nà kan ká máa yín. Ẹ ń jẹ wọn, oúnjẹ wọn ò yàtọ̀ mọ́. Ní a ti máa jẹ náà wọ́n ń jẹ.
Wọn ò yẹ jẹ túwó. Pàmò ò ṣe é má jẹ mọ́. Pàmò wọn ò lè má rántí. Kò sí tí wọ́n lè jẹ láyé tẹ́lẹ̀ gbàgbé pàmò àti mànímàní. Kòkòrò alibarika kòkòrò rẹ̀.
Allahu akbar.
Ah ah Allahu akbar.
Mọ̀nímọ̀ní. Ah ah.
Oṣù keje ni ó dé ilé tí ń bọ̀ yìí.
Sọ gbọ́. Àsìkò mọ́ ilé alásìpọ̀. Anakumula.
Wọ́n ti jẹ́ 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 níjọ́ tí ò sí míì ju ìyẹn lọ. Níjọ́ nọ́mà dé tí tọ́kì dé wọ́n gbé tọ́kì ẹgbẹ̀ẹ́. Tẹ́sítì rẹ̀ ò lè pò làwọn mọ́.
Mọ̀nímọ̀ní.
Mo rẹ́ nìkan tó súnmọ́ mi inú àwẹ̀ ìtọ́ yẹ pé gbogbo ẹran ní wọ́n kó sínú àwo. Lọ́lọ́run bá jẹ́ kí pọ̀nmọ́ kan wà ń bẹ̀. Pọ̀nmọ́ làáfà fi jẹun yó. Àwọn ilé àwọn ní ẹ jẹ́ náà kankan ní ẹgbẹ̀rún yín lẹ̀ pọ̀nmọ́ tó wọ́n jẹ ló ti jẹ yẹn. Òun fa ọ̀fẹ́ rán pọ̀nmọ́ ló ń fa fà.
Jìlìdù.
Wọ́n ti jẹ́ kọjá yé ni.
Allahu akbar.
Awọ wọ́n ní òní fítámì.
Ah.
Ẹ máa mú yẹn. Bí ọba fítámì lẹ́nu, bí ọba fítámì lẹ́nu, ọ̀sá fítámì lẹ́nu.
Alásàmì.
Àbí.
Àbí.
Tí ì bá ń fi ìpamọ́ jẹ àmàlà, ah subhanallah. Ebe yìí tí wọn ò dẹ̀ fi kọ́ ebi awọ lẹ́yìn pété yín mú síbi awọ.
Àwọn wọn ò mọ sọkúdalẹ̀ jẹ.
Ìka tí ń jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ ni.
Ah. Fẹsẹ̀ lù.
Àbí fẹsẹ̀ lù.
Tẹ́ ẹ pé oníranran lòyìn èyí tẹ́ tó yà sí oníranran tó lè yàn.
Níranran.
Anakumula.
Olómi gbóná ń bẹ, olómi tútù ń bẹ.
Wàláyé.
Wọ́n fi lù báyìí.
Àfà. Àtàmọ́tìláyè lè kẹ́dẹ̀rẹ́ ni.
Njọ́ tí ọba sí tí o tún sí tí o tún fọ omi gbóná, wọ́n tún fi omi tútù sí sọkúdalẹ̀ yóò tún di ẹ̀bà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wàláhì.
Gàrí elépo.
Ó.
Àbí.
Àfà yìí fi ilẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ bídẹ́kù ti wá wulẹ̀ ó tó, wọn ò ní gbàgbé àná. Wọn ò ní kò ní í dáa fún wa. Àmọ́ tí wọ́n ń sọ ni pé ká bẹ̀rù Ọlọ́run, ká páyà Ọlọ́run, kó wá sọ gbogbo nǹkan tó le ìrọ̀rùn fún wa. Ẹ̀rí ẹ̀rọ oge táwọn ọmọ kan ń ṣe ní ìsìn sáwọn bàbá wọn ń soge sí wọn. Ẹ lọ ẹ mánéjì owó yẹn. Ó ní bàbá alẹ́ yumkin kayfa anfuku má mo fẹ́ náà. Ó ní àní láti Ṣàngó sí bí báyìí iye báyìí lówó ọkọ̀ bẹ̀ láti Dùgbẹ̀ kò ní báyìí sí pé bí kankan bẹ tó ń fẹsẹ̀ rìn bẹ́ẹ̀ pé owó yìí ò tí ì pé àǹkùnlá kò tí ì pé pẹ̀lú nǹkan. Kò rẹ́rù o, ẹnu kọ́kàn jọ̀sọ́ọ̀kì lẹ́sẹ̀ kó débi ọkọ̀ wà ní o. Bàbá tí ń bá wí yẹn tẹrùtẹrù lòún rinṣẹ́ tiẹ̀ o, tí ó ti oko dé tí wọ́n máa gbé lọ́rùn òkè o, wọ́n fà ọrùn ti wọ̀ mọ́lẹ̀ ni. Àmọ́ ayé táwọn dé nìyẹn, bí ṣe rí nìyẹn. Ẹjẹ́ àná ṣàfaradà, ìpadà máa ń dẹ̀ ẹ̀rí. Ọlọ́run ní kò ń fi ìyà ilé koko ní jẹ́ báṣà kò ń fi gbáyàn mú wọ́dọ́rà ìnira tara nìyẹn, àìsàn kéèyàn má rí jẹ kọ́ má rí mu bàṣà kí ó ń tì má gbádùn kó ló lọ gan kó má gbádùn ara ẹ̀, orí fífọ́ tí ò nítumọ̀, ẹsẹ̀ dídùn tí ò nítumọ̀. Abẹ́nú balẹ̀ kí ọlá gbogbo ẹni tí ń bẹ nípò kíní kejì bá ní tú wọn lẹ̀.
Àmín.
Wọ́n là tóbi Ọlọ́run.
Amina.
Àwọn tá a sì ń bẹ̀ má fi kàn wá mọ́.
Amina.
Wọ́n là nù Ọlọ́run. Wọ́n là tóbi rẹ̀.
Àmín. Àmín.
Kò ní nǹkan kan méjì ju pé òfin sọlá ìmọ̀ kọ́ máa fi gbẹ̀san ẹsẹ̀ lára èèyàn, àbí kó jẹ́ pé ó fẹ́ sún ọ síwájú, ó fẹ́ sún ọ, ó fẹ́ sún ọ kó lè jiná. Ọmọdé ni ọ, ẹsẹ̀ rẹ kọ́, kò sì ní kí bàbá rẹ ó lò lọ tí ètò òfin lè máa ní rẹfẹ̀ndẹ̀, torí pé tọ́lọ́ fẹ́ sí ọ lọ́la tó bá fẹ́ lẹ́nu fẹ́ dẹ bẹ̀rẹ̀ ayé rẹ ó lè má wọ̀ọ̀kì. Ẹ̀rí Ọlọ́run tó yẹ pé ẹsẹ̀ lọ́wọ́ á bí ìnira àti àìsàn, la'allahum yatadarra'un, ìta sẹ́sìn náà ni pé kẹ́ẹ̀lì sẹ́rí wálé. So afa wa sọ̀rọ̀ díẹ̀ lórí àyà yẹn, àmọ́ ọ̀rọ̀ yẹn so mọ́ra wọn. Àyà 42 yẹn ó wá lọ so mọ́ 43. Yóò jẹ́ ká wá ka 43 kàtó wá máa ṣàlàyé tí bẹ lórí ẹ̀ níwọ̀n àbá ọ̀yà.
فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون.
كانوا يعملون.
Tọ́ ọlọ́ni falawla idh ja'ahum ba'suna tadarrahu walakin qasati qulubuhum wa zayyana lahum shaytanu ma kanu ya'malu.
يعملون.
فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون.
Ọlọ́ni falawla idh ja'ahum ba'suna, ẹ̀sìn máa wò ó, ọlọ́ni ẹ̀sìn máa wò ó, ká ní ń gbà tá a mú yà wá bá wọn o, ba'suna ẹ̀gbọ́n kan ba'suna ilé koko àwọ̀ Ọlọ́run ńgbà tá a mú wá bá wọn, Ọlọ́run lónìí. A kẹrù dà kó di kọta kójò kóso kọjá kó pè é kọ́ họ, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ha ọlọ́gbọ́n dòmùgọ̀, ẹni títí máa ń sọ pé ẹ ṣe báyìí ẹ ṣe báyìí, yóò dẹ̀ wá gọ̀ kalẹ̀. Òun lọ kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ṣe nǹkan, wọ́n dẹ̀ ṣe work, òun dẹ̀ ṣe tiẹ̀, ó dẹ̀ fail. Ẹ̀rí ìdánwò tọmọ akẹ́kọ̀ọ́ máa ń ṣe, ẹ̀rí títóbi Ọlọ́run lára ìdánwò tọmọ akẹ́kọ̀ọ́ máa sọ fún kejì ẹ̀ pé bó ṣe ṣe ní ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Òun dẹ̀ fẹ́ ṣe bá ń tẹ́lẹ̀ o, bọ́lá ń fẹ́ ntọ́ sọ ilé ojú kò ń ṣe bẹ́ẹ̀ o, tó fẹ́ ṣe tẹ́lẹ̀ rèé o, pé àmọ́ ṣe bẹ́ẹ̀ yẹn o, ntọ́ sì wí fún un ní ó ní tí ó dẹ̀ ṣe yọ dẹ̀ gbà, wọ́n dẹ̀ máa kí ẹ̀, wọ́n dẹ̀ sọ kó gbà, òun ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́, wọ́n lòún sì. Ká ní ntọ́ kọ́ ẹnìkan ní a bá lọ sí òun tí ó sọ pé ṣe kí ni o, ó kó bá òun rárá o, yọ gbà o, yóò mú kírẹ́dìtì délẹ̀ o, àbí tó tún ju kírẹ́dìtì lọ o. Ẹ mástà tọkọ wọn ní òní wọn à ní òní ẹ̀fù ni wọn kó fún wọn.
آه.
Lódodo ọmọnìyàn ò lè má bọkàn jẹ́, àmọ́ gbọ́nú ọ̀rọ̀ lónìí ìpè má bọ ìwọ̀n ní ọbọkàn jẹ́ mọ́. Ọlọ́mọ ṣàánú wa púpọ̀ o.
الحمد لله.
Ẹ̀yin mùsùlùmí ẹ sọ pé Alhamdulillah,
الحمد لله.
wàláyà jèrè. Adẹ̀tún wá ń péjọ inú Rọ̀mùdánà, àwa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa. Ẹnìkan ọwọ́ adúwájú wa níwọ̀n bó ṣe máa wí máa okololo okololo, Ọlọ́run sáyẹ kẹ́yìn máa gbọ́ yé. Ṣebí àdánwò ni kéèyàn mọ̀rọ̀ sọ káwọn tí ń sọ fún ọmọ gbọ́ yé. Àdánwò kan tó yùn. Ọlọ́run bá ti fẹ́ gbàdúrà ẹ̀dá kò ní ọmọ ọ̀rọ̀ sọ yìí, àmọ́ lọ́run bá ṣe àti bá ń gbọ́ yé. Àwọn ló ti yé wa, má wulẹ̀ dààmú mọ́, ntẹ́ fi ti yé wa. Sẹ́ni amọ́lọ̀ lọ́kàṣọ ni ó ti tán, ẹ má wulẹ̀ dààmú mọ́. Gbogbo nǹkan bú ọ̀yìn lọ́kú dànù. Ní bá ń gbádùn bí ìrà ṣúgà kọ̀bá tán. Ìbọ́lọ̀ ń fẹ́ ṣàánú wa ló fi ṣàwá báwọn. Ẹ̀wò tí wọ́n fi ń bọ́ wa, wọ́n wá gbàtẹ́mi gangan fúnra mi tí mò ń kà, mò ń gbé tí a sílẹ̀, mò ń dúpẹ́. Níbo ni mò ń forí kalẹ̀ fọlọ́run pé Ọlọ́run mọ̀ ṣeun o, èmi lọ ṣàánú mi tó báyìí. Ó ń kíyàn láyà bàjẹ́, ọba àlejòọlá ó kíyàn láyà. Wàá máa wo oore rẹ pé oore mi ló dé tẹ̀yìn náà. Èmi mọ̀ ń kọ́lé, èmi mọ̀ ń gbọ́ mọ́tò, èmi mo ti tèmi ti dáa yìí, ọ̀dẹ̀ máa rí bẹ́ẹ̀ inshallah. Tó yẹ pé bẹ́ẹ̀ yàn bá gbọ́ bá òun lẹ̀, kó kí lẹ́yà bá òun lẹ̀, kó nírú èròǹgbà òun, èèyàn bá fẹ́. Ànábì ní Ọlọ́run bẹ́ẹ̀ ń bí àbáyé tẹ́ bá dá sóhun Ọlọ́run. Ànábì ní tẹ́ bá dábàá kan sọ́lọ́run, Ọlọ́run mú mọ́ ọ lẹ́nu tó dáná ní lọ́lọ́run ṣe fún ẹ. Tẹ́ bá ní òní ìdí kò dáa fún ẹ, kò dáa fún, kò ní dáa fún ẹ náà nìyẹn. Bá sì ní wọ Ọlọ́run bí wàá dáa fún wa yìí kò dáa fún mi o, orí ń bẹ lọ́dọ̀ rẹ o. Kò sí ní tó jẹ́ pé wọ́n kó kankan lọ, wọn kó tèmi lọ o. Pépà kan tí wọ́n tẹ̀ Nàìjíríà ní à ń kó lọ, owó tèmi ń bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Bá mú o, yóò dẹ̀ fún ẹ ń tiẹ̀. Yóò fún tiwa, á ti máa gbádùn lọ, á ti máa ṣe dáadáa tiwa ń sìn. Kí lọ́kàn tí wọ́n ní Yorùbá ní kí lọ́kàn bàálù pọ̀ náà dá. Báwo ṣe máa ṣe láyé tiẹ̀ nu, ẹnìkan gbé ẹnìkan ṣe nǹkan kan, ó sì máa ṣe nìyẹn. Ìwọ́n ti máa gbé nìyẹn tí wọ́n sì máa dá lọ́n tiwa.
Ẹ̀rí. Ọlọ́run ní káàdì sọ káyọ̀ sọ pé wọ́n bá lè jẹ́ pé ńgbà tí yà wá dé wá bá wọn o tàdárà o, wọ́n bá dẹ̀ padà sílé ní bá dẹ̀ rọ̀ kò lágídí kò dá sí agídí pé ó ti á dá nísìnyí òun ò tiẹ̀ kírun kankan mọ́. Òun kírun kírun ìyàwó òun tó lọ kú, òun gbà ìgbà wẹ̀ iṣẹ́ tó bá bá ń lọ òun ò tiẹ̀ kankan mọ́ nísìnyí. Kò tó yẹ. Bàbá kan bẹ́ẹ̀ bàbá yìí máa mú rántí nísìnyí tí n bá ti ń sọ̀rọ̀ bàbá yìí, wọ́n ń gbé ní Agbowó nígbà yẹn. Orúkọ wọn tí n bá sì wọ́n ń pè wọ́n ní owó ń wá mi àbí nǹkan ó sá níbi owó nú báyìí. Wọ́n ń ta ẹ́ńjìnì tí wọ́n fi máa ẹ́ńjìnì ẹ̀rọ lógún pa ẹ̀ka rè owó àmì náà ni. Fúnra bàbá ni wọ́n sọ fún mi inú tàn pé ìyàwó kú fáwọn di mẹ́jọ mẹ́jọ. Ẹnu ra wọn fi sọ fún mi. Kọ́balígọ́lá kó ṣàánú wa.
Àmín.
Tọ́ba lọ́n bá dé Ọlọ́run ní tó bá dé bẹ́ẹ̀ dà tọ́ba lè padà sọ́dọ̀ wọn Ọlọ́run pé ìwọ náà ni àjẹkọ́ oṣokọ́ ẹnìkankan kọ́ ìwọ ní ẹsẹ̀ mi sì ní pẹ̀lú èmi ní ń dá ẹnìkan ní ẹ̀ lérí pé sọ̀n sọ fún ẹ pé kọ́ máa rí ìyá ń jí ó kí ni mo kí ni ìwọ kí ló ń sọ ìwọ kọ́ Ọlọ́run ni wọn ò tó báyìí ò tó yìí yóò lè fi yí kàn mí tí wọ́n á bí ọ̀dà wá ebi oníwọ̀n lọ pa èèyàn fóun ó ṣe má dà wá pa kọ́ mọ́ra sẹ́wọ̀n kọ́ wá kọ́ pé tó pé Ọlọ́run ìwọ ni wọ́n fẹ́ pààyàn òun kọ́ ọba tí a sọ báwọn Ọlọ́run a sọ fún tìǹ náà pé ọwọ́ kú ti mọ̀ pé mi ni ìwọ tó náà tó wà lérí wọn àdójú tì ọ́ ó tó ọ̀gẹ́ báwọn.
Allahu Akbar.
Ìmọ̀ fún láyọ̀ ni pé ha ó tún ti dé o, ha ìgbà wọn o, àwọn ayé ti dé o. Ta ni ó ta ni ìbàdí sí ọ sẹ́tẹ̀lẹ̀ ìgbà tó wà nù ayé tó láyé dé sí ọ sọ́run yóò dé sí ọ ni.
Àbí?
Nígbà tí ètè kiri ó ti ń pogun ọ̀run eléyìí gbogbo ogun ayé kò tí ì bá débi kan náà ó tún pé gbogbo ọ̀run máa bọ̀.
Ah. Gbogbo ń sọ kalẹ̀ wá.
Wèrè bíi kí yé ọlọ́mọ làwà lọ́wọ́ wọn o.
Amina.
Iná ọ̀run máa bọ̀, iná wá jó, iná
Fire, fire,
Fáyà fáyà.
fáyà fáyà
fire, fire.
pé wèrè mọ̀ làwọn kìíní yìí gan.
Wèrè àgbáyé.
Níbo lọ yanjú ogun ayédè tó tún wípé gbogbo ọ̀run máa bọ̀.
Kó tún sọ̀kalẹ̀ wá.
Ọlọ́run ní ká ní wọ́n lè rawọ́ rasẹ̀ kí wọ́n lè súnmẹ́ni Ọlọ́run padà. Ebi ń tọ́ stars kù ni pé ìbákan tú ọ sílẹ̀, ìbákan tú ọ sílẹ̀ ni ẹ wá gbọ́ wà láàkín kọ̀sátì kò ló bò hàn wasayyana lahum shaytanu ma kanu ya'malu.
Qasati qulubuhum kanu ya'malun.
Allahu akbar kabir. Ọlọ́run làwọn ń bí eléyìí o.
Amina.
Tọ́lọ́n bá fẹ́ ṣàánú ẹrú ebi jalè kan náà ni. Àbẹ́yìn ọmọ bẹ́ẹ̀ kò ní fìyàn lẹ̀ kéèyàn máa jẹ́ múrara lọ, yóò jalè kan náà ó ti fẹ́ kọjá là padà lé. A ọ̀nà dẹ̀ fura àwọn ẹni ṣáájú, àwọn ẹni Ọlọ́run ṣáájú tí kí wọ́n ti ṣe wọn pẹ̀rẹ̀ báyìí kó làwọn jẹ́ kẹ́yìnkẹ́yìn wọ́n tají pé ah wọ́n mọ̀ wá kíní sí ni kí mo ṣe kí mo ṣe kí mo ṣe. Wọ́n ní kan inú àwọn aṣáájú ràkúnmí tí máa gùn ọba dédìí rẹ̀ ó lè dìde kò dìde, ó lè dìde kò dìde. Wọ́n á fẹ́ máa lù ó yẹ máa lù ú. Ebe mi náà mo ti máa létí dìde tí màmá ti máa gbé mi kankan ọ̀dẹ mú èmo sì ń da mọ́nù lọ́dọ̀ Ọlọ́hun. Ọba bọ́ọ̀lì padà, ọba sáfùrù àlá, ọba sẹ́nà fìlà, ọba ara wọ́n ṣe, ọba wà foríjì wọlọ́ foríjì mi, ṣàánú mi, ìmọ̀ bíi tí eléyìí ti wà. Ọba bọ́ta padà kéde lọ́dọ̀ ràkúnmí tó dìde padà.
Allahu akbar.
Oníṣẹ́ ìsọ fún yín pé mi ni èmi mo ti kọjá ààyè. A máa chẹ́ẹ̀kì ara ni a kì í láyà kókó na kì í. Ọgbọ́bìnrin létí torí gbọ́bìnrin ṣe ń tí ọ̀dà. Ọlọ́run dẹ̀ ní kí wọn náà jáde kọ́kọ́ rẹ̀ já kòtò. Ó rẹ̀ ló lọ ọbẹ̀ kóbìnrin tó gbá létí ni. Owó oúnjẹ tó yẹ kó o fi ilẹ̀, o fi ilẹ̀ o sì lówó lọ́wọ́. Ó yẹ kó o fi èlò Lẹ́fí ń ṣe bẹ̀ ń lé tí yín mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ̀ ń lé yín o.
Bàbá mi 15.
Èlò lẹ́ pé sọ́ọ́rẹ́ ti fún àfàbí ṣe bẹ̀ sàn.
15.
Ọ̀dà ajámúyàn náà.
Àìsàn ló ń tiẹ̀ nù.
Ọ̀sán àfi 1,500 tó yẹ kó fi ṣe bẹ̀. Ọwọ́ onílápò oní bíi 20,000 lápò. Owó ọbẹ̀ 1,500 òyọ́ ń bẹ̀. Ọwọ́ á lọ fi owó yẹn ṣòwò, owó bá há. Ọ̀dẹ̀ ronú já pé owó ọbẹ̀ tó Ọ̀yọ́ ń bẹ̀rẹ̀ o.
Iṣẹ́ 15 rèé o.
Kò dáa bá ń fún ọ.
Bọ́ sí ọlẹ́.
Ìyá ọ̀pẹ̀ nu yàbá wọn. Á tètè rántí. Kódà ìyá máa sọ jáde pé wá ẹlẹ́yà jókòó. Ńjẹta ta ní ká ẹ èlò ẹbí òye bẹ̀ ńjẹta náà. Ó ní 1,500 ebi ẹ ti mọ́tẹ́ máa fi lẹ̀. Ńgbẹ̀ sí ní òsì ń bẹ́ ńjọ yẹn ń fi lẹ̀ ni.
Òun ra máa pò ní.
Ọwọ́ a máa ń tọ́sẹ̀lẹ̀. Ẹ̀yìn ọjà tá a sọ owó ibo tá a kówó fún ó ti gbé lẹ̀.
Na him dey call am ni wí.
Lẹ́yìn wọ́n pe nọ́mbà ọ̀lọ́.
Ẹ̀dẹ̀ kọ́là mù.
Ẹlẹ́yà bá ní kíni ká wá sí ní ìsìn pé à rárá foríjì mi ni tí n bá ti lówó mi ní ìsìn sórí ń san èèyàn gbèsè ní sẹ́pẹ́ ti jẹ́ bẹ́ẹ̀ èèyàn bọ̀ ẹ̀yìn ń wà san gbèsè wọn tóró ọbẹ̀ tó yẹ kẹ́ ẹ jẹ kẹ́ ẹ jẹ ó rí ìwọ bọ́ta jẹ́ kejì ọmọ ránà ọlọ́ngbà ni. Àmọ́ kọ́ lagídí lọ́lọ́run sọ yìí o, ọlọ́ọ̀ni wà láyà kí n kọ̀ sátìkù ló bò ó tún lagídí náà ni
Lọ́bọ̀hùn.
Ní a fi
ọkàn wọn tún wá lé sí i lẹ́yìn tí mo mì í wò ẹ bá ń lọ ní sọ́sẹ̀ gídà àyà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀ ní tó ń bá mú yà kékeré wá òun fi fúláṣì èèyàn ni.
ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون.
Ẹgbọ́n nǹkan Ọlọ́run ló wọ́n mú yà kékeré wá òun ra fúláṣì èèyàn pé gbà wò ó ibi o ti ń gbà kọjá níjojúmọ́ tí wọ́n máa ń kí ọ pé ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ọwọ́ à ń lọ wọ́n sì ń bẹ́ ń bẹ̀ wọ́n á ń wọ̀ bí ẹran ó sì fura pé nǹkan kan ti yẹ bóyá dùn ha rẹ tó yẹ kó o ṣe o ṣe ń lé o tó jáde tàájúdù rẹ bóyá o ṣe bóyá tìlàwà kùránì rẹ o ti gbé jùlẹ̀ tipẹ́ ọwọ́ mú o ṣe máa kí ọ́ ló sì yẹ kó fura ó fura náà pé ah kí ló ń ṣẹlẹ̀ ọ̀kẹ́ lọ́ọ́ gidi bẹ́ẹ̀ yẹn ah kọ́sọ̀mọ̀ tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ba ní ọ̀sán bọ́ba sanwó ọjà bọ̀ yóò kó didi fún ẹ ọwọ́ sanwó gan ní ọ̀sọ́jà ọjà rẹ olóhùn ta fún ẹ wọ́n ti sanwó ẹ ah Aláàjì Aláàjà ẹ̀yin my customer oníjọjọjọjọ mi ráyọ̀ rán lónìí ṣé tẹ́lẹ̀ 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 mo tajà fún ẹ sí wọ́n ló ń bẹ̀ mí mi fún ẹ lónìí nìyẹn jọmọ lọ ọmọ bíṣọ̀pù mi o òun kọ́ ọmọ bẹ̀ mọ́ lọ bọ́ Ọlọ́run padà nìyẹn ọba ìdé nìyẹn fún ẹ máa fóònù pè ọ́ pé ẹ̀yin ẹ̀ Mr.
Slash ẹ̀ Emeka yẹrẹ Dende.
ẹ̀ ẹ̀ láti ń wọ́ so bó ní ẹ ti rọ́jà yẹn àìrí anyway kan mi ti dé níṣẹ́ wa kò ń gbàgbà débẹ̀ ọjà tó lò tà fọ́ sẹ́sẹ́ ní tìǹbù wa kó. Padà sọ́dọ̀ Ọlọ́run ni kọ́kọ́ wá kí iná má máa gbéra rẹ sípò ó ti dáa ju tọkàn ọ lọ. Who are you? Ta ni ẹ? Ngbẹ́lu gbogbo bá dà àwọn yìí gbogbo kìíní kan àwọn à dẹ́dẹ́rìn.
Mélòó ni mo lọ?
Wọ́n sọ yẹ́nì làwọn ṣe ìtọ́nù èso bá ṣiṣẹ́ bú lọ́sọ̀ fún wọn máa kánú yà màlò.
Mélòó?
Pé ìwọ tó ń kìlà ìwọ tó ń ṣe báyìí tó ń kọ́mọ ní kéwú tó ń ṣe wáàsí ìwọ tí kìíní kan ìwọ tó yẹ pé kìíní kan sọ ikú ilé wa kan ọ̀ kí n dé ló ń ṣe tá mo ní akọ́ sí pé ó ti ń gbà. Akọ́mọ rẹ̀ sí pé tọ́ Ọlọ́run dákun ṣàánú mi. Gbà sọ máa ṣe kọ́kọ́ wa tu ọ lẹ̀. Ebi ní sọ ìyá ẹ̀gbọ́n tí ń sọ yín àṣẹ a máa fi ìyà ṣàánú fún yàn. Ìyá ni o rámọ̀tà tó ni. Kọfí ọwọ́ náà ni. Nbẹ́yìn máa pẹ́ẹ́nu tá a bá fẹ́ pa fún léyà tààrà léyà kọ̀ tó ń la àbókù ọ̀sẹ̀ kan. Ibẹ̀ ń pẹ́ gbogbo kẹ́là fún ẹran léyà.
Mo bọ́ ni o.
Bẹ́ẹ̀ sẹ́ ẹran jéró ẹ̀rẹ́ gbàdo ẹ̀mọ ìwé tiẹ̀ fún ẹran yá lè rí jẹ.
Gbẹ̀gẹ́.
Ọkà bàbà ní ọkà bàbà tó wọ́n. Ó di agbára bọ́ nínú ọkà bàbà sí yọ ọkà bàbà sí ẹran lẹ́nu ẹran pé máa jẹ má yí kwara kó tó di yọ náà o.
Mi ráìsì.
Bọ́bá bùṣe gàdá wọ́n tún bá ya fọ́tò.
Ẹ́
Bọ́bá bùṣe gàdá tínú ẹ̀ dùn parí yọba ya fọ́tò.
lẹ́gbẹ̀ẹ́ ẹran ya òun ẹran àdí méjì nínú fọ́tò
Táyọ̀ ẹ̀kún.
Àbá.
Ẹran di méjì.
ẹran gbẹ̀yẹ̀ ya fọ́tò pẹ̀lú ẹran láyé ẹ wo bí bẹ́ẹ̀ ti dùn dé parí.
Sẹ̀ǹgẹ́. Ìdèyàn àgbáyé.
Àdó tẹ̀ràn ó ti wú pa ni.
Ah.
Ṣùgbọ́n sẹ́ mọ̀ pé ọjọ́ kùpì tí fẹ́ràn yẹn kẹ́yìn máa wò kọ́ máa wọ ewúrẹ́ tí mẹ́lẹ́ pé tí ń ti ta
Ó kú ó kú ó kú.
Ah.
ẹ̀yin ewúrẹ́ yà yìí tí táwa dé ta
Tá ń gbádùn yìí.
táwọn fi yín pa yìí. Ebe ẹran nù lé náà ọdẹ ṣàánú tiẹ̀ kẹ́yìn lọ́tún la tí ilé yà bá pé ń bá pé mú bọ́ ta tí wò pé kí la dé kí ni òde
Tá da dùbúlẹ̀. Pípa ló dé.
àwọn jẹ́rọ jẹ́ ọ̀sẹ̀ bí lásán ni. Ebo ṣe jẹ́ nìyẹn tọ́lọ́mbà tá a bá ń ṣe súnà Táwọn bá rí tá a máa ṣe fẹ̀fẹ̀fẹ̀ bí àwọn kan ebi fi ń sànù wa ni káyé gbó débi tí àánú òfin dé tá a fi mọ̀ lò. Ẹ má máa wo òkú wọ̀ lọ́jà mọ́, ẹ má máa wo òkú lọ́jà pé ẹ̀yin ó mutí ó ṣe sìnà ọdún ẹ̀dá tó pé ń gbọ́jà ẹ̀yin ọjà kò ju ẹ lọ ìwọ jẹ ìṣẹ́gbẹ́ ìbọn tí ń bá tiẹ̀ lọ bẹ́ẹ̀rẹ̀ léyà ni tí ẹ ti lẹ̀ pápápá ní ìsìn lẹ́gbọ̀kú rẹ̀ yìí.
Ẹran iléyá. Allah.
Ọkọ̀ lè pa kìnnìkan lè pa ó lè kú orí obìnrin ó lè ṣe kìnnìkan dànù ọ̀tá mẹ́bẹ̀ nìyẹn.
Ẹran iléyá nù.
Máa gba ntọ́gbà lọ́lẹ̀ kọ́ máa fi bẹ́lẹ̀ ha rẹ̀ kọ́ máa jẹ kọ́ máa mọ́ ṣe náfìlà rẹ̀ máa ṣe kàkùránì rẹ̀ tiẹ̀ ń bọ̀ tí ó àpẹ́ mọ́ ọ lọ. Ìbọ́dọ̀ ni máa ṣe bẹ́ẹ̀. Ìní sọ yìí èèyàn bá ń jáde. Ẹ lọ káyà 44.
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بها حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
هم مبلسون.
Allahu akbar kabir. Ọlọ́ni falama nasuma dhukiru bihi fatana alayhi abwaba kulli shay'in hatta iza farihu bima utu akhasinahum bagitata fa idha hum mublisun.
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
Naam. Ọlọ́ni
فلما نسوا ما ذكروا به
ma dhukiru bihi ntí wọ́n ń kà á sí wọn létí njojúmọ́ tí ṣe Kùránì àtọ̀rọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ Ọlọ́run wá sí falama nasu tí wọ́n bá gbàgbé gbogbo ẹ̀, tí wọ́n gbàgbé gbogbo ẹ̀, tí ọ̀ràn tí Ọlọ́run mọ́ wọ́n fi ìyà kékeré jẹ́ kọ̀tájí dípò kọ́rọ̀ ọ̀ra rẹ̀ lẹ̀ ó tún lagídí lọ́wọ́ á di pé ó ti ẹ̀fẹ̀ kan gbàgbé tíjọ́ lọ́hùn. Ọlọ́run tá a ṣe ni pé fatana lẹ́yìn abwaaba kulli shay.
فتحنا عليهم أبواب كل شيء
Ọlọ́run tó kù tá a ṣe ni pé a wà sí gbogbo lẹ̀kùn fún wọn, gbogbo lẹ̀kùn a wà sí fún wọn. Owó ọmọ ya, ipò òde, yóò dọ̀rẹ́ gómìnà, yóò dọ̀rẹ́ ààrẹ, yóò di kíní kan, yóò mọ wá di láwù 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 láwù. Ọlọ́run ní gbogbo ọ̀nà láwà sí kalẹ̀ fàríhù bí máa wú túnú
حتى إذا فرحوا بما أوتوا.
títí yóò fi wá di pé ntí wọ́n ní ọwọ́ à ń gbénú. Àwọn afá tí wọ́n máa sọ fún yàn pé oògùn ọ̀dà. Nígbà tí nǹkan fẹ́ lọlẹ̀ tó ń jáde lọ náà kínní. Amádàkọ̀ ọdún kan o. Ìlú dáadáa irú à ọmọ náà bí tí wọ́n máa lọ. Ó yá jáde lọ́rọ̀ ara wọn.
Ń sàṣì.
Ní kínní kan wọ́n fi sọ̀gùn. Yẹ máa tẹ̀ yín. Wọ́n dákọ̀ kínní ọ̀hún, òun dẹ̀ wá kínní ọ̀hún kan.
Wákàn.
Ẹ̀ ń dẹ̀ ṣe ẹ̀yìn rèé ẹ̀ka yíká ẹni èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀ mọ́kà mọ́.
حتى إذا فرحوا بما أوتوا
Ilé Àbújá mélòó níná ẹ̀yin akọ̀wé ẹ̀sà ìbò ní kàkà ń bẹ̀ apá àti ibò ń bẹ̀ sápá sí ní àkà ní àbápá bí. Anyway ìsìn yẹn tó mélòó ẹ̀ 1 2 3 ẹ̀ mọ́kà mọ́ ẹ̀ filẹ̀ filẹ̀. Èkó ńkọ́ Sanilé ń bẹ̀ ọ̀gá
Ẹ̀ẹ́. Pẹ̀rẹ̀pẹ̀ nìyẹn.
àwọn ẹ́stéètì wọ́n dẹ̀ ń sọ lánàá, wọ́n dẹ̀ ń sọ pé ẹ mọ́ sóògùn. Anyway, bí ẹ bá rí kan nù wọn tó bá wá bí o, mọ̀ á sọ fún o pé àwọn olówó tá a máa fún ẹ o, because owó gùn rí o, owó gùn ní lélẹ́yìí o. Ọlọ́run bá dà bá wọn.
حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
Fàdígbé wa ń gbé ná ní bá fi ọlá Ọlọ́run tó ṣe fún tó rò pọ́gbọ́n òun ni ní bá fi ń láwọn ẹni Ọlọ́run lójú, ní bá ń fojú ọlá Ọlọ́run gbolẹ̀. Àfa súnà ní mú ṣeré, ẹlẹ́yà súnà ní mú ṣeré, ọ̀tọ̀ nìyẹn. Ọlọ́ni àkàsínà òǹbàgìtàtà òjijì máa gbámú gírì. Fàyídáhùn mubulisuna, èyí ni ó jẹ pàdé àwọ̀ Ọlọ́run, ìgbé oró ni ó ké pàdé àwọ̀ Ọlọ́run, yóò dàrú mọ́ lọ, kò ní rí yanjú mọ́, ọ̀tán nìyẹn. Ẹ yé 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 yìí yìí kò sí mọ́, ẹ bá gbé lọ ìmọ̀bí ẹ lè rú lọ, ẹ máa rú lọ kí ọjọ́ ti mú òsì mú náà ọwọ́ amú nìyẹn. Ntẹ́ mọ̀ pé ọ̀run mú ni pé gbogbo tó wá kó lẹ̀ yẹn yóò máa ṣòfò òfò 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 òfò. Ẹni bá tẹ́rí sí pé òun gbé mọ́tò kan ó gbófò, ilé kan ó gbófò, owó kan ó gbófò, ẹni ò ní òfò ní òfò ní ìbínú Ọlọ́run ti délé lórí. Ẹ̀yin ẹ wo ni bẹ́ẹ̀ bá wò ẹ mọ̀ pé òkúrò ẹ̀ káyè. Máa sọ̀rọ̀ ẹnìkan ní ìsìn mi ní dákọ̀ ẹ̀, àmọ́ súnmọ́ gbogbo ẹ̀yin tí má ti ń sọ kẹ́ ẹ̀ mọ̀, tí má ti ń sọ títóbi kí òjé dákọ̀ ẹ̀, kò fẹ́ kan kú sí láyé mọ́. Kì í dẹ́ sòkú tí a lè sọ̀rọ̀ rẹ̀ tí wọ́n á kà sẹ́sẹ̀ pé à ń sọ̀rọ̀ òkú, torí tí ìbá ti ṣe pé mùsùlùmí léèyàn òkú àtàyíláyà tó kú rẹ̀ bákan náà ni jífà ni.
Jífà ni.
Àmọ́ torí ipò tí ẹnìkọ̀ọ̀kan wáyé wà, ibi ẹnìkọ̀ọ̀kan bèlọ́ǹgì sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, Ọlọ́run sì ń pín yẹn. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, tí ìbá ṣe pọ́lọ́ ń bá ṣe lófò, ó ṣe ayé rẹ̀ lófò. Àà lónìí tá à ń sọ̀rọ̀ yìí lérílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, tí ìbá ti ṣe ọmọ bíbí rẹ̀ ní ọmọ wà láàrẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ pé kò ní jẹ́ mẹ́ta àbí mẹ́rin àbí márùn lọ́mọ bíbí rẹ̀ ní gómìnà. Kọ́ rí bẹ́ẹ̀. Àmọ́ ṣe lófò, ayé ẹ̀ ṣòfò. Ọlọ́run wá ṣe ọ̀rọ̀ rẹ̀ bí ọ̀rọ̀ ẹni ọ̀pẹ̀jọ́ wọ́n fi òórùn ọbẹ̀ ẹ̀hún jẹ̀bà. Ẹnìkan lọ pẹjọ́, ó ní wọ́n gbé ní nǹkan. Adájọ́ ní kí ni wọ́n gbé? Ó ní òórùn ọbẹ̀ tó ń sè ní bá sì ń tiẹ̀ bá ẹnu sì ń nà sáfẹ́fẹ́, ó sì jẹ̀bà yóò gbà.
Ló tẹ̀bà sí.
Ó gbé nǹkan wọn ẹbùn gbẹ̀sán lára ẹ̀. Ìwọ nǹkan ń gbọ́ kí lè jẹ̀bà? Ó ní òpùrọ̀, òórùn ló ń fi jẹ̀bà nítòótọ́. Àgbẹ̀sán lára rẹ̀, ó ní òbúrú. Adájọ́ yẹn sì dájọ́ pé ẹ mú ta, àmọ́ ẹ jẹ́ kí òórùn ọ wà ká tó dájọ́ yìí. Òórùn rẹ̀ yọ, ó ní ẹ mú ta, ẹ bá mẹ́gbà wá. Sóti lóògì wọn ló lóògì, ẹ máa na ògì rẹ̀ níyẹ gbà tó jí.
Àbí? Òórùn ló fi jẹba.
Ó fòórùn jẹ̀bà, ṣe bọ́ bẹ́ẹ̀ rí òdin, ẹran rí òdin, ẹ̀ẹ́nà náà lẹ́gbà tí ò ní kàn lára, ẹ máa na ògì ẹ̀, ẹ máa na ògì rẹ̀.
Àbí? Ṣúgà já.
Bọ́lá ti sọ̀rọ̀ ẹni tá à ń sọ nìyẹn. Lódodo bẹ́ẹ̀ nìkan ọ̀dà akọ rẹ̀ ó lè má dépò nítòótọ́, àmọ́ Ọlọ́run ò pín òun gangan nípò, nítorí pé ọ̀tàn ẹ̀yìn èèyàn ó sọra rẹ̀ dẹ́ni ire fún yín, lè fẹ́ kú sí lọ́rùn. Ẹ̀jẹ̀ yín, ẹ̀yin kọ́ àwọn tẹ́ ń bẹ́lẹ̀ kọ́ ọmọ kan ń sọ ọ̀rọ̀ yìí nítorí pé kíṣẹ́ẹ̀tì yìí ó máa lọ gbogbo ayé ni o. Àwọn tí ó sì rí bí ẹni tá à ń sọ wọn máa gbọ́ pé ẹ̀jẹ̀ wọn ti rò fẹ́ rẹ̀ mẹ́jẹ wọn. Níbi yẹn bẹ́ẹ̀ náà dé, ó ṣe kínní, ó ṣe kínní, tẹ́ pé bẹ́ẹ̀ bá mọ̀ dín tó ṣe fún yín, ìpìlẹ̀ mọ̀ gbèsè.
Láàárọ̀ yìí. Ìyẹ́ òdodo ń kálukọ́ padà sí káyìn. Ẹ̀yìn gbogbo ohun tó ṣe fún yín tẹ wàhálà tá a wà lórílẹ̀‐èdè lórí ẹ̀ yìí tó hun lẹ̀ ni. Ìhùnkùn tó hun ni torí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ahun nǹkan búlẹ̀ fáwọn tí wọ́n ò sì ní nta ní àwọn gbádùn bí ìlànà ṣúgà ni. Àmọ́ àbòsí ni hun lẹ̀ ń bí, àbòsí náà wọ́n mọ̀lẹ́ lé lórí, wọ́n sì ní tọ́tí ilé tá a bá fi tọ́ mọ ìrì àìmọ̀ ni ó wo. Ẹ Ọlọ́run sì sẹ̀sán ẹ máa fọkọ rẹ̀, ẹ máa fọkọ rẹ̀ ga, kò sì ní kò sì jọ dá fún gangan. Nínú ẹ̀san tọ́lọ́run tó máa san fẹ́ ní bí mo fẹ́ sọ kí ni ẹ máa kíyèsí kọ́ídà ni ẹ máa lá àzọ rẹ̀ lára àwọn èèyàn. Bẹ́ẹ̀yàn bá jẹ́ ni tó burú níwà àmọ́ wá níṣẹ́ rẹ̀ lára sáwọn kan, òkómi ẹran dàálí ẹṣin ni. Bí ṣe ń bàtà kan jẹ́ lẹ́sìn rò pé ń tán kan ṣe, ẹ máa wò tọ́lọ̀ máa fẹ́ sẹ̀sẹ̀ fúru wọn, kìí jẹ́ ọmọkùnrin rẹ̀ ní ó kẹsàn fún. Ọmọ tó bá bí lóbìnrin tó lọ lọ́kọ̀ ń bò míì lọ́nà gbẹ̀sán fún. Ibẹ̀ ilé ọkọ ọmọbìnrin òun lòun lọ́ọ́ rè máa bí máa dé sí mbẹ̀. Ẹ̀san bàbá tó dojú ọ̀rọ̀ láyé òun tó pákéjì ẹ̀ yẹn tó máa mú tó máa fi ibẹ̀ yẹn, Ọlọ́run dẹ̀ sẹ̀sán fóònù náà, Ọlọ́run níjó náà gbé. Àmọ́ ẹ̀san yóò gbé lọ́rùn lébòmí ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn míì tí wọ́n bá jẹ́ kí wọ́n pera wọn gómìnà, ìyá tó bí gómìnà yẹn, ẹ béèrè bí ó ti tó ti wá. Ọmọ olóore kan ní ọ̀jẹ̀, ṣùgbọ́n olóore àbòsí ni. Ọlọ́run náà ti pẹ́yọ fún náà, ọba pẹ́yọ. A ò sọ pé ẹni máa ń rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n inú sí Ọlọ́run gba pé Ọlọ́run ní jẹ́ èèyàn gbé yọ sàṣẹ̀sán. Ọlọ́run ní wọ́n bára wọn mú. Mọ̀bìlísúnà agídí náà ni ó lù pàdé Ọlọ́run, kò ní jẹ́ gbọ́ràn èèyàn bá wọn. Ọ̀rọ̀ tá a wá fẹ́ sọ lórí ẹ̀ nínú àwọn àǹfààní tí ń bẹ́nu àyà yìí. Anna Allah ta'ala yubtali bilbasai wa dara lakin li hikma. Ọlọ́run àwọn bí àdánwò wá pẹ̀lú ilé koko àti àìsàn, àmọ́ ìkìmọ̀ kan bẹ̀ lábẹ́. Kò sí ní tọ́lọ́run bá fi kẹ́ ẹnìkan láyé tí sì pé ìkìmọ̀ kan bẹ̀ lábẹ́. La li mujarradi ilhaqi darari bil khalqi, kì í ṣe pé kí ara kan ní ẹni yẹn Ọlọ́run kan fẹ́ kára ó kàn ní rárá o, ìkìmọ̀ kan wà lábẹ́. Wọ́n ní ẹrú kan, àṣà tí máa ń dá ni pé wàkúlù máa yẹ kìdí ìlà khairu, wàkúlù máa yẹ kìdí ìlà khairu. Ìtumọ̀ ẹni pé ibùdó bá dá lẹ́jọ́ òre ni. Àwọn yẹn ti wá mọ̀ máa ṣàyè wọn ni wọ́n ṣe máa sọ pé ibùdó bá lẹ́jọ́ ẹni tó máa ẹ̀kú náà ṣe khairu náà tún lè yàn náà, ẹni owó rẹ̀ sọnù náà khairu náà tún nìyẹn, ẹni ọkọ̀ wo rún mọ́lẹ̀ khairu náà tún nìyẹn. Ó ní àkúlù máa yẹ kìdí ìlà khairu. Ọ̀dà máa mú. Ó sáà àdìjọ́ kan ní bá ń lọ ìlú kan, ló bá gbàsẹ̀ mọ́ èso, èso ń dẹ̀ wọ lẹ́sẹ̀, ó dẹ̀ jáde lódì kejì ẹ̀. Á fìdí kalẹ̀. Ẹni tí ó bá yọ, àfìgbà tí ẹnìkan fà ń bì, ẹnìkan ra òmu, ẹnìkan ṣe àlọ́ dì mọ́ ìkíní tó tẹ hámà tàbí yọ̀sọ́, wọ́n fi gbá èso mú, wọ́n ṣe à ń fà, wọ́n á fà yọ tán, wọ́n ní ọ̀ya ẹ̀tọ́ ń dá sàtẹ̀ máa dá. Ó ní wàkúlù mọ́ yẹ kìdí ìlàhù khairu, àwọn lọ dá báwọn. Ibi ẹ fẹ́ lọ ẹ rí bẹ́ẹ̀ lọ mọ́, khairu náà tún nìyẹn. Ó ní khairu ni. Àìpẹ́ sígbà yẹn lọ́lọ́run bá bínú síbi tí ń lọ, gbogbo ẹtí mẹ́mẹ́ bá parẹ́. Ọwọ́ abiyan lè pé ọ khairu àbí ọ khairu. Tí ẹ̀gbọ́n ọba gùn lẹ́sẹ̀ àbẹ́sọ̀ sóhun ní ti débẹ̀, sóhun ní parẹ́. Bẹ́ẹ̀ bá ń lọ lórí ọ títí tí tọkọ yín bá dúró tẹ́ ẹ̀ máa ń tọ́dọ́kọ̀ dúró ẹ̀kọ́ sàdé alhamdulilayi náà. Ìwọ̀n ní ẹ̀pára kòrò mọ́ pé o irú ọkọ̀ wo lélẹ́yìí o, irú ọkọ̀ Ọlọ́run kú sẹ́. Ìyìn bàbá ń lo èkó lọ́jọ́ kan, àwọn alágbé ní àti ìkó lọ ẹ̀yìn lùgbà náà. Àjí kutukutu ọkọ̀ tá a sì ń gbé lọ ọkọ̀ tuntun ní 505. Lábá ń lọ yá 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 yá. Á kú dẹ́dẹ́ ká máa gbóòórùn bẹ́gà àbí kí náà ń pè. Àfi sí i ńdàjídàjí ẹni a sì ń lọ bá Tí mò ń lọ bá fún ọ̀rọ̀ pàtàkì, flight rẹ̀ 9 ni ní ó gbéra. Láfẹ́ dẹ́kọ̀ by 7. Kálísọ̀n tá a sọ. Lọ́ba múná lọ. Ah, irú ọkọ̀ wà lè kí àbábọ́ọ̀lẹ̀ àsìmọ́ntà ọmọ tó wà kọ̀ ó sì bọ́nẹ́ẹ̀tì ayípo rẹ̀ ayípo rẹ̀ kí a níyà mi bàbá ẹ̀jẹ̀ àkọ́kọ́ bẹ̀lọ́ nà Ọlọ́run ṣàánú wa o, ṣé lóore o, nǹkan kan o, àbá bàjá méjì méjì ọ̀la ẹ̀jẹ̀ sọ alhamdulilayi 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 abadúpẹ́ tó pé ó lè jẹ́ pé oore ni bàbá ní kò tẹ̀ níjẹ́, ó lè jẹ́ pé olóore náà ni abadúpẹ́ abáṣáṣe ìdájídájí àbá ń pa ṣùṣùṣù ńgbọ̀ pẹ́ ọkùnrin kan bá jáde fòkì àwọn òtẹ̀ ẹ̀kọ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká bọ́ta ni kì í ṣe mẹkáníkì, kì í ṣe kan kò mú iṣẹ́ kankan lọ́wọ́ o. Ó ní kí ló dé bàbá, kí ló dé àfa, àní ọkọ̀ yìí ní dáa ṣe. Ó ní kí ló mú aláàánú ọmọ ọkọ̀ mọ́ lọ́lọ́ ni. Ó sì náwó síbi kàbírítọ̀ báyìí. Ó ní àfa àfa tí ń wọ̀dà ẹ̀rọ kíkì. Ó sì ṣe báyìí wáyé lọ àfi gírímù lọ́ba sí ọ̀tán bá a ṣe ń lọ náà padà nù. Tá a fi wá lè kó tá a fi dé kò wúkọ́ láì fi kankan dé láì fi kankan tú ibi bàbá ń wúra lójú. Ó ní ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, kò tí ẹ pé ká kí n gan. Ó ní ẹ máa lọ, ẹ máa lọ. Àwa lè kó abẹ́ntàn wa lọ alọ́láyọ̀ adéláyọ̀ kí la mọ̀ tọ́lọ́run fi ṣe. Ó ní jama wọ́n ní kì í ṣe pọ́lọ́run fẹ́ fi ara nìyàn nítorí pé Ọlọ́run bá láàánú ni àánú ẹ̀ tayọ kó kàn máa fara nìyàn lásán láì nídìí. Èèyàn bá wọn ikima kanu. Ikima kejì, ikima míì ta tún rí jàre, ìsìbátul hikima fi af'alillah. Ìyẹn ni pé Ọlọ́run fi rẹ̀ nu àyà yìí pé gbogbo ohun tó ń ṣe o fún àwọn ẹ̀dá o, fún lórílẹ̀‐èdè yìí o, tó ń ṣe gbogbo ṣe Ọlọ́run pátá ló ní ikima nù. Arọ́rọ̀ yìí arímú níbi la'allahum yatadarrahun tọ́lọ̀ ń wí yẹn, arọ́rọ̀ yìí mú ń bẹ̀. Àṣé ó fi nira kan àwọn èèyàn kan kán lè bá tadarra, kán lè bá rọ̀ fọlọ́hún. Wọ́n ní eléyìí sì jẹ́ kó yẹ kó jẹ́ mímọ̀ fún gbogbo ẹ̀ bá nílà ká ìláyé kó gbà pé á òdodo lọ̀rọ̀ Ọlọ́run, kò sí ní tọ́lọ́run ṣe tí ò fi kímọ̀ rẹ̀ ṣe. Nítorí pé ìtí ń ṣẹlẹ̀ yìí, ìgbàgbọ́ ẹ̀dá ńlá kọ̀ọ̀kan ni kọ́mọ̀ pọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Òre wá, ta ló jẹ́ wá? Ọlọ́run ni. Ikọ́ òkú wá, ta ló jẹ́ wá? Kágbà Ọlọ́run ni. Ìwà àmọ̀pọ̀ Ọlọ́run ni tọ́jà kọ̀ọ̀kan òun káwá mọ̀ pé kèé tó ń ṣe lásán, ó nídìí kan. Tiwa ni yí pé àwa àmọ́ ikima tó fi ṣe, àmọ́ ikima tó fi ṣe, kásá gbà pé ikima kan bẹ lábẹ́. Àmọ́ káwá sọ wípé ṣé gbogbo ikima tí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ làwọn èèyàn lè mọ̀ ní láà, àlè mọ̀ o, àlè mọ̀. Ìdí tí ò fi tí ìjẹ́ ọkọ lé ò lè mọ̀. Ìdí tí ò fi tí ìjẹ́ ọmọ gun mọ́tò ò lè mọ̀. Ìdí tí ò tí ìjẹ́ ọmú wáyẹ́kì rẹ ò lè mọ̀. Ònlọ́mọ̀ mọ̀ sí wa pẹ̀lú fọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí bẹ́ẹ̀ ra mọ́tò kábílẹ̀rẹ̀ tí ń sunkún mọ́tò, gbogbo ẹgbẹ́ rẹ ti gun mọ́tò tán, káwá bílẹ̀ pé wo lọ láìkì, kájẹ́ ọ̀ra mọ́tò yìí kọ́ ọ̀ra tán kí mọ́tò yìí pa ọ́ ni, àbí kọ́ mọ́tò ra mọ́tò yìí wo ló fẹ́ mẹ́. Ń bẹ́nu àkọọ́lẹ̀ rẹ̀ pé ó gun mọ́tò, àmọ́ ńgbà tó ń wá sí ìyá àti ìfẹ́ kó ní kó ń bá pa ọ́ dànù. Èwo ẹgbọ́ èwo ni èwo lè yàn mú bẹ́ẹ̀. Ní ọdún kan ọmọkùnrin kan wọ́n lọ kú sí ọ̀nà ọ̀nà Adámọ̀sígbà ń bẹ̀ yẹn, ọlọ́kú abẹ́ tíra tí wọ́n gbé lẹ̀. Ó ti lówó ya wèrè lẹ́kọ̀ọ́, ọwọ́ wọn lọ wá sí ìnáwó ń bàdàn, lọ́ba lọ kú abẹ́ tirẹ́là ló kú dànù. Owó tó ní ìyàwó tàbí èyí tó fẹ́ wá ṣe, tó fẹ́ owó tó fẹ́ wá ná ń bàdàn, kó jẹ́ pé àdánwò kankan kò rówó ń mú wá bàdàn, kò fi wá bàdàn jọ náà, ṣé kò ní mọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ fóun? Ṣé ọ A lè mọ̀ lè anna òkú lànà aksaru làákà ìwà kúrú. Làákà mẹ́rin la ní tí a fi wá mọ̀mọ́ ikí mọ̀ Ọlọ́run tán. Níbo ni làákà ẹ̀ ń wà? Ntọ́jẹ́ pé yọ padà fi hàn ọ́ ọmọ yìí lẹ̀ ni fọpẹ́ ó sì ń wẹ̀kún mú jò ní wẹ̀kún mu pé nǹkan ṣe òun àlẹ́ alẹ́ tó wá sọ dìtẹ́ síbẹ̀ fún ọ ọmọ tó yín lẹ̀ fọlọ́ ni. Ntọ́jẹ́ pé òun lọ́ba gbogbo ẹ̀. Wọ́n lélẹ̀ lọ́fàá. Walihadha lama su'ilati ummul mu'minina Aisha ìmọ̀ bí ìyá wa gba Aisha léèrè ọ̀rọ̀ tá a fẹ́ kà yìí. Pé má bá lòlẹ̀ ahẹ́tì tẹ́kìdì sàwọ́mọ́ wàlá tẹ́kìdì sọ́lá. Ìyá wa àgbà wọn bí ọ léèrè pé kí ló dé tóbìnrin tó bá ń ṣe háìlà tí ń san àwẹ̀ padà tí ń sàrùn. Wọ́n ní mọ́tà bá ti tó alilu fatakulu àsàwọ́mọ́ fatakulu àsàwọ́m layati fi sana ila maratan wakodahu wa salu wasolatu tati fil yawm wa laila khamsu marat fakodahu wa sa'ab fathawm la nadhiru laha la nadhiru lahu fi sana yakum maqamahu wasolatu la anadhiru idha lam tusalli yawm sallat gada. Wọ́n bí ìyá àgbà lérè yìí pé obìnrin tó ń ṣe haida ní Ramadan tó bá dín 5 tó bá dín 10 yóò san padà. Gbogbo ẹ̀yin lọ́kọláya ẹ kíyèsí lé yín, ẹ kíyèsí lé yín. Akànpariwo Ọlọ́run ni pé ẹ̀yin nǹkan lọ déédéé. Ṣé ìwọ náà so jẹ́ kí ó sùn lé rẹ̀ okun? Ńgbà mélòó ni ìwọ ìyàwó rẹ jọ jókòó pé àwẹ̀ tó nínú Ramadan ń gbò lọ san? Ọwọ́ ní owó tí wọ́n jẹ́ ọ wọn ò san fún ọ, wọ́n sì san fún ọ. Ṣé wọn náà jọ lọ ìwé gbèsè yìí náà jọ lọ́n lé yín sẹ́ ti san? Ìwọ alẹ́ ràn ìyàwó ńlọ́wọ́ pé mélòó ló dín? 6 ní 8 ní. Ọ̀dà pẹ̀lú ògo Ọlọ́run bẹ̀rẹ̀ sísan rẹ̀ báyìí. Kí ló wù ẹ̀ máa fi sínú? Sẹ̀mórè, èlùbọ́rè, ẹ̀wà rè, ráìsì rè, dòdò rè, iṣu rè, tíì rè, mílìkì rè. Tí ẹ máa gbọ́, àwẹ̀ gan àjọgbá ni. Àwẹ̀ tí àwẹ̀ yìí àjọgbá ni. Èmi gan ojú sáwẹ̀. Mẹ́fà náà dàbí ẹ̀ ó sì jẹ́ wọlé gẹ́gẹ́ sàárì báyìí dẹ̀ ibi iṣẹ́ ń tiẹ̀ tí wọ́n dá sí kó pọ́n sàn ó fi
Bá fẹ́ bá wọ kán.
ẹjú ẹ̀ báyìí dẹ̀ lálẹ́ ẹ ti jọ sínú pọ̀.
Àbí. Allah.
Ó lé mi ẹ̀sán afárá àjọ ń gbá àwẹ̀ tí mo jẹ́ èyí tẹ́ ìdára tẹ́ ìdá kan mọ̀ èyí àjọ ń gbà ni.
Ẹ̀yìn. Ẹ̀yìn. Tó ń gbà ni. Ó sì fi ẹ̀sìn wọ̀ kán ta.
Ó sì dùn ún ó fún lọ́wọ́ kó gbà á. Ńgbà wọ́n gbà ìgbà tí wọ́n jẹ àwẹ̀ ó ṣe dandan tó la Monday and Thursday ọmọ gbà ń tiẹ̀ Thursday and Monday ọmọ gbà jẹ́jẹ́ rẹ.
Àwọn àwẹ̀ fúnra rẹ̀.
Ìbá sì dé bọ́ síjọ́ ìjọ mi tí ìjọ Thursday and Monday ẹ̀yọ́ jẹ́ sàárì láàárọ̀. Ìtọ́ mọ̀ fi tí ó gbẹ́ràn dáná ní tílẹ̀ bá mọ̀ ọ́n ẹ̀yọ́ bá ti dáná sàárì bá ń ro kàmú àjọgbà ni.
Ẹ̀yìn.
Ìdùnnú ní ìgbà wẹ̀ ń tán.
Allahu Akbar.
Kọ́ wá rí bọ́lá wọn ṣe ṣe lé tiẹ̀ náà. Ṣùgbọ́n òṣùjà ìyàwó rẹ̀ jáwẹ̀ lẹ́sìn ẹ̀ẹ̀sán tìdúnta ẹ̀ẹ̀sán tìdúnrin ẹ̀ẹ̀sán tìdúnrún ẹ̀ẹ̀sán. Àdótì ẹ̀ burú gbé ń lébò mí ọmọ èmi ọgbà kọgbà wẹ̀ rọ̀mùdánà rí njó ti wọlé ọkọ. Mo gbọ́ yẹn ń jò ní mo ní à máa pọkọ rẹ̀ pé ń gbọ́ àsọdàràn nìyí.
Ní ṣe ń bímọ ní fọmọ lọ́mú.
Bí ẹ bá gbọ́ ọmọ lọ́wọ́ yóò lóyún gbogbo ọdún ayé Lẹ́fí ń ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀gbà wẹ̀ ẹ̀ka rè dáì. A máa wọlé ní ọmọ wọlé ní pé kí ni ń bo ní nǹkan kù sí. Ọ̀nà ìsọba dèdè rìn pẹ̀lú ikima ní fi ṣe gbogbo tí ń ṣe. Wọ́n bí ìyàwó àgbà léèrè bẹ́yẹn pé kí ló fà tóbìnrin ń ṣàwẹ̀ tí kò san ìrun. Wọ́n ní ìyàwó àgbà kò lọ bí kọ́mọ tó á lílù kọ́mọ lọ la ìtorí bọ̀rùn kéèyàn máa lọ síréètì máa wá pẹ̀pẹ́ gọ sí kọ́ máa rojọ́ ta fẹ́ ròyìn kọ́ máa sọ yí pé ṣe mà pé ààwẹ̀ lódìdí ọkúndùn kan ẹ̀ẹ̀kan náà ní mọ́ wá. Ìyàwó àgbà kò sọ bẹ́ẹ̀. Sísan ààwẹ̀ ńgbẹ̀pọ̀dún kan péré náà ní fi wá tí ẹ bá jẹ 5 bó tẹ 10 ìyẹn rọrùn láti san padà. Ìyàwó àgbà kò sọ bẹ́ẹ̀. Kò sọ pé ìrun jojúmọ́ ní ìrun wà tí bá ń lọ jẹ́ pé yóò lọ ọmọ pé wọ́n sọ̀run padà wàhálà ọ̀pọ̀ báwùn.
Ìrun mélòó ní àsán báwọn lójúmọ́? Ìrun márùn ní bẹ. Kọ́ wá kó jẹ́ kó fi ọjọ́ márùn ṣe háyédọ̀, kọ́ wá sàrùn ọjọ́ márùn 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 márùn. Wàhálà ilé yóò ti pọ̀ jù. Àti pé ìrun gbogbo wà ló ń wá ń tiẹ̀ kápẹ́ kò kírun ní inú háìlà rẹ̀ ṣe má ó tún máa kìlọ̀, ó tún yá, ó tún máa kìlọ̀. Bí yẹn bá dín àwẹ̀ nísìn kó tún ráwẹ̀ míì, ó tún dẹ̀ ẹ̀mí. Wọ́n ní ìyàwó àgbà ọ̀la àròyé bú bọ́rùn báwùn ẹ̀rí kọ̀lá bọ́rùn báwùn ntọ́ka sọ nìyí. Ìyá àgbà ń abilérè oníkánà yusufu náà dálíkà. Àwọn obìnrin akàndédé rí haida fànú márùn bí kọ̀dá ìsáwọ́m, wọ́n sì ní ká máa san àwẹ̀ tába ti rí haida nù ẹ̀. Wàlá nú márùn bí kọ̀dá ìsọ̀láàtì, wọn ò ní àsànà ọ̀tán. Wọn ò rojọ́. Ẹ̀yin lẹ rojọ́ ń ti yín ẹ̀wọ̀n ẹjọ́ dípò kọ́ wọ́n ní ọ̀bùn ọ̀jẹ̀wọ́
Wọ́n jẹ́wọ́ ọ̀bùn ni wọ́n dá sọ́rọ́.
ẹ sọ́rọ̀ dàda kí n gbọ́.
Wọ́n ní kẹ́yìn jẹ́wọ́ ọ̀bùn kí wọ́n lè bá a dá.
Kéèyàn jẹ́wọ́ ọ̀bùn kan lè wá dá sọ̀rọ̀ ṣẹ́gbọ́ pé ọ̀bùn ni ọ́.
Àbí?
Ó sì lọ sọ ìdọ̀tí pé bẹ́ẹ̀ òótọ́ ni. Ìkan náà ti ń bẹ náà rè.
Àbí o.
Àwọn sì fún wọn lásọ kún.
Ẹ fún mi.
Ẹ ó ní ẹsọ tẹ Ọlọ́run ọ̀kà fọ́ ní o ní o pé kò pé kò sásọ kankan o.
Ẹ̀ẹ́. Jẹ́wọ́ ọ̀bùn ẹ̀.
Jẹ́wọ́ ọ̀bùn kan dá sọ̀rọ̀ ẹ. Ẹ wọ nǹkan bẹ̀ yẹn. Ìyá wa àgbà radiyallahu anha wọ́n kàn ní ikima ní pé ànábì pàṣẹ a sì tẹ̀lé lọ́ba tán kò sọ̀rọ̀. Wọ́n ní wàhákàsá yajib ala kullu mu'min an yumina bí anna jami'a af'alillahi wa jami'a sara'ihi kulliha li hikmatin. Kí mùmínì ní gbàlagbà tán fọlọ́run pé gbogbo ohun tí Ọlọ́run pa láṣẹ níṣẹ́, gbogbo ohun tó ṣe lófin lófin ṣẹ̀ríyà li hikmatin. Lakin qad na'lam wa qad la na'lam. Alema alemama. Wọ́n ní a ṣe ọ̀tán máa ṣe lọ. Wọ́n ní a máa ṣe ẹ̀yà àfilẹ̀ kọ́ máa pé ẹ̀ẹ́n kí ni a ní ká máa ṣe sí. Kí nìdí? Èèyàn ń fẹ́ ní feeling pé kò ara rẹ̀ kò máa ṣe. So ó dẹ̀ kó káàdì kalẹ̀, ó dẹ̀ ń ta àbí lúdò. Ìkíni ọ̀kẹ́ ló burú bẹ́ẹ̀ sẹ́yìn abúyàn bẹ́ẹ̀ ni àbí kí ni ṣe ń bẹ́ẹ̀ yẹn ni àfún wọn dẹ̀ fi ta tẹ́tẹ́. Òun dẹ̀ palẹ̀ mò ń fi ṣeré lásán ni òun àtìyàwó òun náà fi ṣeré. Ọ̀dà ẹnìkan wọ́n ní rákàtẹ́ fájírì pé méjì ni. Fájírì yọ báyìí rákà méjì péré ní ọ̀yàn jòkó wọ́n lè jásùnbà. Lẹ́ẹ̀nìkan bá níwájú afa ọ̀kan náà àwọn afa wa tó ti lọ lẹ́bàá kí mẹ́rin bàbá ní a iná fi èwo ló ń kí wọn kò fájírì ni à méjì ni. Ó ní kí ló burú bí kí Ọlọ́run pé kéèyàn ó ṣe nǹkan àtúnṣe rẹ̀ ó ní àṣẹ méjì kéèyàn dẹ̀ ṣe ju méjì lọ́gbà tó ń lé egun méjì tí ó ní ọ̀ràn ni. Ẹ bàbá ní òbúrò ó wà dẹ́sẹ̀ pé ntí wọ́n ní ntí wọ́n ọ̀ràn ọ ló ń ṣe ọ wà jíyẹ yìí o ó ní kàdé ọ̀sẹ̀ méjì wọ́n lọ́la tí ọkọ̀ mọ̀kọ́ ó léegun ọ̀nkọ́ ọ̀nù kó dá ọ tó ní ọ̀sẹ̀ méjì méjì pé tí o ṣe nù fájàdì ti yọ báyìí méjì kan méjì lọ ààyè kọjá òfin. Ẹ̀yin náà gbọ́ Yorùbá wọn ní sẹ́tà àbáná ni.
Ah. Wọn àtàṣàbù ni o.
Ńlá fi ń sọ fáwọn oníbídíà yẹn pé ẹ jẹ́ yàmọ́ yà torí wọ́n máa ń dààmú.
Tó pọ̀.
Kódà ìdààmú wọn máa ń jọ lójú pé wọ́n ṣe wọ́n sá ń lè pọ́n pé ọ̀dà èèyàn ń ṣe gbólóhùn tó dáa ó dẹ̀ ń wí kárakára. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha, la ilaha la.
La ilaha illallah. Ní ń pura mọ́.
Ó fi di pé aráyé mọ̀ pé ó ń wí kankan. Àwílàgùn. Ẹ bọ́ kí ló fẹ́ lé ń bẹ̀ yẹn? Ṣé ká máa pé Ṣàngó ni? Ṣé ká máa pọ̀ ya ni? Ọ̀dà.
Súnà ni ó ṣe o.
Wọ́n mọ̀ pé bàbá rẹ̀ ńlẹ̀ Yorùbá onú òwe wọn ni pé iṣẹ́ tá a bá ti rán ni ó yà ní fi ràn. Ẹni tí ń jẹnu wújẹ́wújẹ́ pé òun gan ọgbọ́n tó ń gan sọ. Ẹni tí ń jẹnu wújẹ́wújẹ́ òun gan tí ń sọ̀rọ̀ kò gbọ́n tí ń sọ. Nígbà ń sọ sínú pé la ilaha illallah, la ilaha illallah, yóò sì máa lẹ́sàn kọ̀bìtì kọ̀bìtì. Aláwìlẹ̀ àgọ́ sì tún máa jẹ̀yà, yóò tún jẹ̀yà mọ́. Wọn ọ̀ràn ẹbẹ̀ yẹn tí a máa rán yàn ń sẹ́ tó bá ní dandan òun ṣe bẹ́ẹ̀ kájà fi nǹkan ṣàpèjúwe fún kó náà kó tíra rẹ̀ wò náà. Ṣebí ebi tí ṣebí ebi oúnjẹ rẹ ni ẹ̀kọ́ mímu jàmá ńkọ́ sóúnjẹ rẹ kọ́ ni. Ẹ̀hẹ́n wọ́n sì ní káwọn alẹ́ mú kọ́ alẹ́ mú ògì alẹ́ mú ògì kọ́ ẹ̀kọ́ mo fẹ́ sọ òtò kí ẹ̀yin kan tẹ́ ń pe ẹ̀kọ́ dógì Ẹ yóò bá ń tán lọ lẹ́nu yín o.
Ah.
Ẹ bá lóun fẹ́ mógì, tó bá lọ fomi gbóná kún ọtí dáná lúgà o. Bó ti kó fẹ́ mógì yẹn yà domi sí soroso kó sì máa gbé mu bá nà.
Lẹ́rọ̀.
Ògì lọ fẹ́ mu. Ẹ̀kọ́ là á pè é, ẹ má dèdè yù. Ẹ dèdè rú dèdè rú. Ọmọ ọmọ màmá pè má ó di má yìí mi má yìí mi.
Ẹ mẹ́yìn mi.
Kí ìtumọ̀ má yìí mi?
Ah ah. Àbí mọ́mì.
Máa mi là á wí máa mi.
Ee.
Àbí ìyá mi. Ẹ bá kára pé máa mi máa mi oyiyiyi ó di má yìí má yìí. Kí ìtumọ̀ má yìí?
A ti dá
Ọ ti di mọ̀mísín.
Kí mo fẹ́ fàyọ jàre
bọ́m̀sín.
ẹ̀kọ́ mímu kéèyàn wá pé wọ́n ní àmùkọ́ náà ni kí wọ́n á gba múrọ sí yàn
Ebi kò ti dékùn ni.
àbí hòmù ọ̀jà síkùn
Ọjà sí àìsàrò tọ̀rí kì gan nù.
àbí kí etí ńkọ́
Ọ ṣe dé ni.
Ẹ̀kọ́ gbóná.
ṣé yóò sì yóò lọ láàbí àbáwọn kí ló dé wàhálà lẹ́jẹ̀ mọ́ ọgbà bí tí ò yẹ kó gbà.
Ah.
Ó sì mọ ìmọ̀ tó tutù.
Kí wọ́n wá mú omi ọbẹ̀ pé wọ́n ṣe sọ̀rọ̀ so pé ẹ là mú ẹ máa rọ́ sí mú.
Àbí àgàgà kó jẹ́ ìjẹ́ fi rodo sí.
Ṣé yọ jẹ̀ mí?
Àbí sọ́mbọ̀ gbígbẹ.
Bó ṣe jẹ́ nìyẹn náà. Ẹ ní máa wá mọ̀fin ara wa ara yín pé ṣe bí ntọ́ dáa ni. Ẹ á ná dẹ̀dẹ̀rẹ̀ wò.
Ah.
Wọ́n á tasọ̀ ọ̀lẹ̀ ìyẹn ti yẹn mọ̀ tí ń kán lẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ni.
Ńgbà ariwo àwọn àfa ọ̀dàkẹ́ ìdẹ̀dẹ̀rẹ̀ wọ́n á jókòó yípo aṣọ funfun. Wọ́n máa ẹ máa wò wọ́n wò wọ́n máa fílì gbẹ́n pé táwọn ń ṣe yìí pé ẹ̀yin tẹ́ ẹ̀ bá wọn ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ bá wọn ṣe. Tí ànábì ti jókòó tí àwọn báyìí, ànábì ti jókòó tí àwọn báyìí.
Ah, ah.
Ẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Pẹ̀lú aṣọ nísinsìnyí.
Tó ti pọ́n burúkú burúkú.
white tiẹ̀ ni white ni.
Ah.
Èmi àmọ́ pọ́n.
Ó ti
Ẹ ti dógùn burúkú.
kèé fọ́.
Ọ̀kan nínú àwọn àfa ọba àwọn gbẹ́ngbẹ́ ń ṣe ó ní kílẹ̀ ń ṣe léyìí sí. Wọ́n ní àwọn ń ṣe torí pé ànábì ń bẹ pẹ̀lú wa. Ó ní ẹ̀sùn ẹ̀yìn wọ́n wá fa sọ̀hún. Ó ní ìmọ̀ ń sùn.
Kò ní wéètì.
Ìmọ̀ ṣé èmi tẹ́jú kò lè ní sùn yìí? Wọ́n ní wọ́n lò lè fà yìí mọ̀, ò lè gbọ́ yé. Ìyẹn wá béèrè yìí pé ńgbà ànábì mélòó la ànábì wa?
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lẹ́yọ̀ kan ní ok. Ẹ̀yin máa sì ń bí yìí nísìn ẹ̀tẹ̀sọ́ lẹ̀ ànábì jókòó tì yín. Máa sì kejì náà wọ́n tẹ̀sọ́ lẹ̀. Ṣé àwọn ni wọn ò lánàbí lọ́dọ̀ ní àbẹ́yìn?
Ah.
Ipò
Òpònú ayé.
mélòó alánàbí? Jama ọlọ́mọdé àgọ́
Àmín.
ẹ̀ sàmì dáadáa ni
Amina.
àdúrà ńlá mọ̀ ni wọ́n lè jẹ́ abímọ tí ó gọ̀,
Àmín. Amina. Àmín.
ọlọ́mọdé abímọ tí ó gọ̀ torí wọn à mọ̀ pé àwọn gọ̀, wọn à mọ̀, wọn à mọ̀.
Àmín. Nǹkan gọ́.
Ikima tọ́lọ̀ fi ń ṣe nǹkan ìyẹn ọ̀kan yín o, bọ́ bá fi hàn yín alihamudulilayi, kò lè fi hàn yín alihamudulilayi. Wọ́n ní alifukọ àwọn afa wa rahimahullah kọ́lọ́mà ní kẹwọn. Yu'abbiruna an shay'in alladhi la tu'lam hikmatuhu bi annahu ta'abbudi. Ẹ̀gbọ́n kan àwọn afa wa alágbọ̀ yí ẹ̀sìn kọ́lọ́mbà ní kẹwọn. Wọn a máa mú ìbára kan wá níbi tá a bá ti mọ ikimọ̀ rẹ̀ pé ó ní á ṣe àkànṣe. Ẹgbọ́ èèyàn bọ wúfì lápèjúwe ń sìn asàlọ́ra tán pátá, àwa bọ wúfì wá sí i, ìyẹn ní ìbọ̀sẹ̀ aláwọ̀, àwa bọ̀ àlùwàlá wa já, adẹ̀fínrin káàkiri, àlùwàlá wa já, àwa fẹ́ sèmí, àwa débi ẹsẹ̀, wọn á lókè ẹsẹ̀ ní ká fọwọ́ pa, ká má fọwọ́ pa ìsàlẹ̀ tá a fi ń tẹ̀lẹ̀. Ẹ fọwọ́ pa òkè ẹlẹ̀ lálùwàlá. Kẹ máa béèrè pé ṣe bẹ́ẹ̀ ṣe bí ibi ìsàlẹ̀ la fi ń tẹ̀lẹ̀, ibi bẹ́ẹ̀ ló yẹ ká fomi pa tí ìdọ̀tí lè wà. Wọ́n ní ọmọ fomi pa, wọ́n ní wọ́n fọwọ́ pa bẹ̀ yẹn. Ali ní sọ pé ẹ̀sìn wa ìbàjẹ́ pé pẹ̀lú làákàyè ni ìsàlẹ̀ ló yẹ ká fọwọ́ pa o, nítorí pé ràkúnmí tí ń ru tíà kiri ayé àbámọ̀ pẹ̀lú àfa, ṣùgbọ́n ẹnu kó ru tíà lásán ni kò gbọ́n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Wọ́n yánu sí àwọn tó yẹ pé wọ́n mọ wọ́n náà mọ kéwù àmọ́ fíkì òye wọn. Ikima tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ ẹ fi bẹ̀yẹn lẹ̀ kò sọ fún wa ẹ fi lẹ̀ fọ́fọ́fọ́ kì í máa bá tiẹ̀ lọ. Ẹ bẹ́ sàlùwàlà lápèjúwe ní ìsìn wọ́n ní àfọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́ta kásùnbálùwàlà lọ.
Kátó wa kágbé ntí bá ń bẹ ntí omi tí ntàbí sàlùwàlá ntòsíjú ni fọlẹ́ mẹ́ta kó o tó máa kí ọwọ́ bọ̀ máa sàlùwàlá lọ. Àmọ́ ọ̀sẹ̀sẹ̀ wẹ̀ tán ni, ọ̀sẹ̀sẹ̀ wẹ̀ tán, ọwọ́ rẹ ti má nǹkan kan òsì ọgọ́ rẹ ọwọ́ rẹ má. Wọ́n á bẹ̀rẹ̀ pé sátún fọlẹ́ mẹ́ta bá ń gbàjẹ́ pé ìdọ̀tí òsì lọ́wọ́ tiẹ̀ ẹ̀gbọ́n nǹkan ṣé ń gbà wọ́n máa sọ fún ọ wọ́n nítorí ìdọ̀tí ni wọ́n sọ pé torí ìdọ̀tí ni. Àbọ̀ sàlùwàlá tán ní ìsìn ọ̀sẹ̀ tán pátá ọ̀fọ̀ ọwọ́ lẹ́ẹ̀mẹ́ta kó tọ́ bomi ìyẹn wá já lẹ́sẹ̀kẹsẹ̀ láì tí fi ṣe kankan kọ́ wa bẹ́ẹ̀ ṣe kejì kọ́ wa pé ṣé ntọ́ wa tó máa tọwọ́ bọ̀ ní bí mo yẹ sí tẹ́nìsì tọwọ́ mi mọ́ ni wọ́n rán níyẹn o. Ó tún fọ̀lẹ́ ó tún ṣẹlẹ̀ mẹ́ta náà.
Lóòrò jọ rẹ̀
Rúpákò kò tó sàlùwàlà, rúpákò náà kò tó sàlùwàlà kọ́ wa pé sèbíkẹ́ni sáà ti mọ́ ni ọwọ́ sàlùwàlà tán pátá ọwọ́ àrùn pákó ọkọ̀ọ̀kọ́ rún pákó àbí kọ́kọ́ bros kò tó sàlùwàlà kí ládàá erin lè wà fún ọ tó o bá ti lè sàlùwàlá tán kó tó rún pákó ọkàn fún lásán ni òun ládàá ó sì jọ́sìn. Àmọ́ fẹ́ gbẹ̀sán kó tó rún pákó kọ́kọ́ sìn náà tó ṣe kó tó sàlùwàlá. Bí ẹ ṣe tó yẹn ẹ pé gbàjẹ́ ń ka súnà ìrun fún wa wọ́n kà mọ́ pé títò rẹ̀ bọ́lá ń ṣe tó yẹn ká tó bẹ́ẹ̀.
Tartib.
Wàá tó bẹ́ẹ̀ ni fi fọgbọ́n tiẹ̀ lẹ̀. Ó ní ẹgbọ̀ tún wọ́n wá ní pé kí ló dé tà lè gbòsì ń bí ẹbọ náà bí kan náà láfìjá bí tó ní ẹgbà ní ẹgbà. Ẹ fẹ́ ṣe nǹkan ẹ̀sìn ẹ má bẹ̀rẹ̀ látọwọ́ ọ̀tún. Wà ní ṣe bí ká ti fọ méjèèjì náà ni ọkọ̀ fòsì náà tó fọ̀tún. Wọ́n ní kó tábà kó tó sálù àlá ó ní ṣe bí ká ti mọ́ náà ni asálù àtàpátá ọ̀sẹ̀ lọ tábà. Ṣe bí ká ti mọ́ ni kó sáà ti má fi ìdọ̀tí kírun òǹkó sálù àlá náà ó sì lọ tábà padà. Rárá ọkọ̀ àlùwàlá ọ̀ lálùwàlá yẹn tó gbé orí ẹ̀gbin ló ṣẹlẹ̀ bí wọ́n bá ṣe ní kó rìn ní kó rìn.
Àbí wọ́n náà má fọwọ́ sí jẹun.
Wọ́n má fọwọ́ sí jẹun. A ní lọ́mọ ńlá. Ànábì sọ fún kan nígbà ayé rẹ̀ pé ó ń jẹun wọ́n á sì fọwọ́ sí jẹun. Ànábì ní máa fọwọ́ tún jẹun lọ́ba lakada fànàbì. Ó ní kò pọ̀, ó ní ọwọ́ tó pọ̀síbù ni. Ànábì ní sọ́rí o, má bínú. Máa fọwọ́ sí jẹun lọ, á jẹun tán yóò lọ́wọ́ ọ̀tún ó yẹ pọ́ndọ́rọ́ nù.
Allahu Akbar.
Ọlọ́wọ́ wọn ti rọ ibò ní òsè lò lórí.
Àbí?
Má purọ́ o, o ti ní òsè lò filẹ̀ bá mu filẹ̀ kọ́ wa bẹ́ẹ̀.
Kò lè wúlò mọ́.
Ọkọ̀ sí ọ̀sàkọ̀dáràn.
Ọ̀sà kọ́ra nù.
Ìgara tókì.
Àwọn afọ olófin ẹ̀sìn wọ́n wà fúru gan bẹ́ẹ̀ ló kọ́ ń tà mọ́ ikímọ̀ tí wọ́n ń ta àbúdì.
Ìgara tíkì.
Ẹgbọ́n nǹkan èdè wọn ni wọ́n ń ta àbúdì. Ta àbúdì ni kíní yẹn wọ́n ní a ṣe ká ṣe bẹ́ẹ̀ àfijọ́sìn fọlọ́ ni. Ẹni ó ṣe ọ́nkà wọ́n ní òfin ẹ̀yẹ dáa fún. Má lọ́gbọ́n síbẹ̀ yẹn pé kọ̀bálà ká ẹ̀ mú ẹni tó ṣe yẹn ń kà kí wọ́n á ṣe dáadáa sí i. Àní ta àbúdì ta àbúdì ọ̀dọ́ ọsọ ikímọ̀ ti bẹ̀ ń fún wa o.
Wọ́n ní orúkà.
Ó ní tẹ́ bá lè ṣe yún ẹ̀ fi ga ni o. Àkàsọ̀ ńlá lè yún na.
Wọ́n ní orúkà fún kọjẹ́.
Rókà fúnkọ́ jẹ jẹ́ ó jẹ́ mọ́tọ́rún ẹ̀
Àbí? Àbí?
èèyàn bá wọn. Ẹ wá gbọ́ ìmọ̀, ẹ wá gbọ́ ìmọ̀ kọ́lọ̀ wọn là wá níbẹ̀.
Amina.
Wọ́n ní wàmín áàdì àlẹ́ ọmọ wàmín áàdì ilẹ̀ ọmọ mọ̀ni ankara àlẹ́ hekima. Ọwọ́ ń bẹ́ nù jọta wà yìí o, àwa mùsùlùmí o, àwọn tẹ́lẹ̀ pé wọ́n tún ta ko ikima. Wọ́n ní òsì ikima.
Tí wọ́n wá bá wọn gbà.
Wọ́n ní iná ńlá aṣọwàjálà yẹfàlù mọ́ yasáwò limujarrad limasiya ni ó yà kú mọ́ yasáwò bí mujarrad limasiya. Wọ́n lọ́n kàn sí tó fẹ́ lẹ́nu kọ́kọ́ bó ṣe fẹ́ lọ́kàn sí. Kò ní ìdí tó ṣe ọ́ lólówó, kò ní ìdí tó fi ṣe ọ́ lólósì. Wọ́n ní òsì di kankan. Ìgbà ń dájẹ́ bó ṣe wú ní ó ti ní a máa bí wọn. Ìfàlù mọ́ fàálù mọ́ yuridu ẹ lọ láyé sálà mọ́ yẹ fàálù wọ́n mi ṣàlẹ̀.
Wa hum yus'alun.
Wọ́n lọ fáyà síbi tí ì ṣe túmọ̀ ẹ̀. Wọ́n lọ gbé síbi tí ì ṣe túmọ̀ ẹ̀. Baba ní adha galat ìsọkúsọ lélẹ́yìí. Àwọn èèyàn tí wọ́n sọ yìí wọ́n alẹ́jọ́ wọ́n ní ujà ló jẹ́ pé téèyàn bá fẹ́ ṣiṣẹ́ kan nítorí dáa ni pé kó ṣiṣẹ́ ń dáadáa. A máa tẹnu mọ́ pé ṣé o fẹ́ ṣiṣẹ́ àfa àfa kí o dáadáa.
Wọ́n ìpín tó bàjẹ́ yọpọ̀ ju tó tún ṣe lọ. Tí wọ́n bá sọ ní tí ò da, tí wọ́n bá ṣe ní tí ò da, tí wọ́n mẹ́rin tí ò da tì í, àwọn afọ́kọ̀kọ́ rojọ́ ná, wọ́n kọ̀ rojọ́ ẹ̀rí yẹn ná. Ṣùgbọ́n bí pẹ́kọ̀ bá tó ní àpé ẹnì nínú tí àyè ẹ wá wò ní akọ́nu tí àyè. Ntẹ́ pé ńgbọ̀ bá dé sàdẹ̀ rẹ̀ lọ́wọ́ àgbọ́ èsì kìíní yẹn, wọ́n bá wọn rojọ́ náà ni. Sísítẹ̀mù náà kọ́sà nìyẹn, wọ́n bá wọn rojọ́ náà. Tẹ́ ẹ̀ bá ti bá wọn rojọ́ yẹn, tẹ́ bá kàn mú dàlílù tí ń wá, tẹ́jọ́ tí wọn ò sí ń bẹ̀, dàlílù yẹn ò ní ṣiṣẹ́. Aráyọ̀ wọn pé kí ni kílẹ̀ ń wí. Nígbà tí olórí gbogbo kan tó ṣe tí wọ́n gbọ́rí fún, wọ́n gbọ́rí fún tán, làgàbà sọ pé ó ti pọ̀ jù, ó ti ṣe kíní kan jù, nítorí pé n tó lórí gbogbo ṣe wọn ò mọ gbé wá kakọ́ máa gbọ́ ná kátó máa ṣèṣì lé bó ṣe gbé wá náà gbé fún un. Àmọ́ ń gbọ́ lọ́hùn ó yóò ń bó ṣe rẹ̀. Gbogbo ẹni tó ń sọ pọ́ ti pọ̀ jù, àwọn náà ti wá ń sọ ń tọ́pọ̀ ní ìsìn. Ìwé tó ní tí wọ́n sọ sí àdúgbò láì lánàá pọ̀, níta náà wá ń sọ ní ìsìn ọ̀dà náà kọ̀dà sọ wá tán sí.
Òbí jẹ́ wọ́n tàn mọ́.
Ebe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ́n pọ̀pọ̀ jù ni. Ẹnu ẹ̀bẹ̀ ní ẹ̀ka ń bẹ ní ìsìn pé tó ntẹ́ bá rí ẹ fi ṣe ẹ sáà máa fi ti bàbá kún lẹ́tọ̀ yìí. Ẹ̀bẹ̀ ní ẹ̀ ń bẹ ní ìsìn àwọn náà ti ní pé lórí ibú ọmọ ni. Àdánwò ọmọ ọlọ́mọ fi ṣàdánwò fún wa.
Àmín.
Ẹ wá gbẹ́jọ́ wọn. Wọ́n ní li'annahu law fa'ala li hikmati lakana dhalika li garadin. Wọ́n tọ́kọ̀rọ̀ máa ń ṣe nǹkan torí ikima, àṣẹ pé ó ní gáràdù kan nìyẹn, ó ní èèmù kan nù. Wàkàó nìyí yẹ̀fọ́àlì li garadin nakisun, kọ́lọ́ sì máa ṣe nǹkan torí nǹkan kankan, àdínkù nìyẹn, àgbọ̀dọ̀ fàdínkù sí ara Ọlọ́run, kò sádínkù nù ròyìn ẹ̀. Ẹ̀gbọ́n kan. Walihadha min ibaratihi alfasida al-hasanatu liman dhara aw musma. Ìbára Abu tí wọ́n mú wáyé, ó sì jọ pé ó dáa lójú, ó sì jọ pé ó dáa létí. Ẹ̀rí gan. Wọ́n ní iná láàmúná sàún ánilẹ̀ àrọ́ọ̀dì. Wọ́n ní Ọlọ́run ọba àlékè ọlá ọmọ tayọ àrọ́ọ̀dì, pé kí nǹkan kan ó sẹ́rí sọ́lọ́run, pé kí nǹkan lọ sẹ́rí sí ló fẹ́ sí nǹkan kankan, wọ́n lọ tayọ Ọlọ́run. Wàlẹ̀ àbọ̀hàd, wọ́n lọ́ọ́ ń tayọ kó ní ká máa sọ pé ó ní ojú, ó ní ọwọ́, torí pé ọwọ́ ní ìsìn bádùn ara ni, ojú ọwọ́ ní ìsìn apá kan ara ni, ojú ní ìsìn apá kan ara ni, sẹ́wọ̀n bẹ́ẹ̀. Wọ́n lọ́ọ́ ń tayọ kó ká máa pé kélékélé báwọn. Ṣẹ́gbọ́n ń jọpọ̀rọ̀ wọn ọlẹ́sẹ̀ ńlẹ̀. Wàlẹ̀ agrod, wọ́n lọ́ọ́ ń tayọ kó ní aims, kó ní pé determination, pé sẹ́wọ̀n pé àwọn èèyàn ní ìsìn tá a bá ń tọ́ ọmọ lẹ́kọ̀ọ́ kí la tàmá, àtàmá ká jèrè ẹ̀, àtàmá kó gbẹ̀yìn wa, àtàmá kọ́mọ sí olóore ká máa ta ẹ̀rí ládàá. Wọ́n ní lọ́n tayọ gbogbo eléyìí ní ṣókí. Wọ́n tó bá rí bẹ́ẹ̀, ibi tí wọ́n gbé wá gbé ọ̀rọ̀ bù kan wọlé nù. Wal hadha yunkiruna istiwa ala al-arsi, Ọlọ́run ló ń gúnlẹ̀ sórí àga ọlá àwọn. Wọ́n wá ní àgbọ̀dọ̀ túbáhùn, àgbọ̀dọ̀ túbáhùn pọ́lọ́ wọn á jókòó sórí àga. A ó nídìí nù, ó ti dúró tipẹ́, ẹ̀yìn ń ronú ló fi jókòó rẹ́sìtì ó ń yẹ̀yẹ́. Wàyùnkìrúnà nùsùlẹ̀ ila sàmà ìdúnìyà, wọ́n ní wọ́n sì tún àwọn tako pé ọlọ́mọ wá sánmà ayé ní ìgbẹ̀yìn òru, bẹ́ẹ̀ sì ni láago 4 ìdájí tọ́gbẹ̀yìn òru yẹn ọlọ́mọ ń sọ̀kalẹ̀ wá sánmà ayé, í máa ń sọ ń bẹ̀ wípé ta ló ṣẹ̀ mí lọ́sàn-án kọ́ bẹ̀ mí ní ìsìn kí n forí jìn, ta ní fẹ́ gíga kí n gbéga. Ẹ bẹ́ẹ̀ ní ìsìn mo ti wà gbogbo àti tí mo wà náà ń jìnnà sí, àmọ́ mo tún wá torí tiyín wá sánmà ayé tẹ́ ẹ wà á kúrò lórí àga ọlá rẹ̀ lọ́hùn. Anábì lọ sọ bẹ́ẹ̀ sàṣàlà
Lásọ̀ tán lásọ̀ yìí.
láì fi sùn lásìkò yẹn. Ọlọ́run má jẹ́ tí ọ̀tá ọmú yàn.
Amina.
Ẹ má yẹ pé gbogbo alẹ́ rẹ̀ kò fi sùn, ọwọ́ àárọ̀ ní ń sùn mọ́júmọ́, ọwọ́ ta ti tẹ̀.
Ẹ́ẹ̀. Anakumullah.
Ọ̀fàlẹ́ wo fídíò, ọ̀fàlẹ́ wo tẹlifíṣàn, ọ̀fàlẹ́ wo sẹ́ẹ̀tì, ó búráùsì ìdánwò,
Ah. Ààrẹ lè
Ó tún píngé dánwò.
fírí kọlù wọ́n yẹ fi ìdajì àfalẹ́ títí tí ó kò bá àárọ̀ mọ́ lọ. Fírí kọlù yóò pèpèpè lóru, yóò ṣe mítìn lóru, dánwò lórí fóònù.
fóònù àgbóná.
Ńgbọ̀n bá dago 3 yà bẹ̀rẹ̀ ọ̀run, yà sùn gbáà tí tílẹ̀ mọ́, ẹrù ti pa.
Èso àkótọ̀ sí létí.
Ọlọ́run lòun wá sẹ́sẹ́ máa yé ẹ̀yin níbo ní ṣe ń wá kí lọ́kàn tí yín.
Iṣẹ́ bọ́lọ́.
Wọ́n wá ní èsì tá a fún wọn, wọ́n ní òlé. Ntí a bíyẹn ni pé aligarad alavi tatalubo alihikima alihuwa limasila Allah aw limasila khalik. Tẹ́bá nítorí ìdí kan bẹ lábẹ́ ntọ́lọ́n fi ń ṣe nǹkan, ìdí yẹn tí ẹni ó ní yọ wà bùkátà kan lọ ikima yẹn ó nídìí ìdíhùn fọlọ́ ní àbífẹ́dà. Tábà ní Ọlọ́run mú nǹkan kan wá pẹ̀lú ikima kan, ikima ń ta ló ṣàǹfààní fún, ṣé fọlọ́ ní àbífẹ́dà? Wọn ò lè dá mi jù pé fẹ́dà lọ. Fẹ́dà ebi kìí ṣe fúnra tiẹ̀. Ọ̀pọ̀ ọmọ èèyàn, ọ̀pọ̀ ọmọ ẹnìkan ńgbà kó rí i pé ọmọ yẹn tó bá dàgbà yóò di káfìrí, yóò bá yí ẹ̀jẹ̀, yóò bọ̀rùn ẹ̀jẹ̀, ó dẹ̀ bá pa, ó dẹ̀ fún lómi di. Ta ló ṣàǹfààní ń bẹ̀ jàmọ́? Sọ́lọ̀ ló ṣàǹfààní fún ni. Ẹ̀ dáhùn ni. Ebe èèyàn náà ni. Ó ní ká mọ́bìnrin wa kó ń ta, ká daṣọ dúdú bò lórí, gíní rẹ̀ kọ́mọ́ hàn ta, léèsì rẹ̀ kọ́mọ́ hàn ta, àǹkárá rẹ̀ kọ́dà nǹkan bò ó, àwa ọkọ rẹ̀ ní kọ́ máa wọ̀ fún nìkan, kó sì dírẹ́sì dáadáa fáwa nìkan, tí bá ń lò òde kọ́ máa wulẹ̀ tọ́jú, kọ́ máa kun ẹnu, àwọn tí bá ń bẹ ń lé kó bá lè kun etí kó kùn, ó sì lè kun ẹsẹ̀ kó kùn, kí làálì kó dun ọwọ́ rẹ̀, kí làálì kó dun ẹsẹ̀ rẹ̀, fọkùnrin tó bá láìkì làálì.
Làálì.
Anakumullah.
Kíní sẹ́ǹtì kan tọ́gbádùn kọ́ra fi sí, tí ọkọ bá ti dẹnu ọ̀nà kó ti pàdé ìdùnnú.
Àbí?
Ẹ máa wo, ẹ máa rọra sẹ́ǹtì ẹlẹ́yà ní ọkọ̀ pàdé rẹ̀ pé inú ilé tí o ti lálùbáríkà.
Ó ti mú yẹ́sọ.
Ẹ gbọ́ná, ta ni ń jèrè rẹ̀ nínú ẹni tó yẹ pé ṣe tiẹ̀ pé ta ni wọ́n ń ṣe é sí, tọkùn eléyìí tọkùn tìbí rí, tí wọ́n wò pé jọ́kan lẹ́rù ọ̀pá kìíní kọ̀pá lẹ́rọ̀ yọpa tipátipá.
Ó sì lájú mọ̀ sí. Ah. Ah. Kí ni mí kíra yìí?
Mékìlá ni eléyìí bá gùn díẹ̀, tọ̀wọ́ gùn díẹ̀.
Ah.
Ẹ gbọ́, ikímọ̀ tó ní ayé à sọ́lọ̀ ló wúlò fún ni, àbáwa
Àwọn òbàjọ́ kan. Àbí?
Àwa ni o.
Àwa ní.
sọlọ́mọ ń bí ni, ọlọ́mọbìnrin ni tẹ́lẹ̀ dápẹ́ ẹ ṣèṣekúṣe pẹ̀lú ẹ̀, àbí ọmọ rẹ̀ kùnrin ní bẹ pé ẹ kọlu ìyàwó ọmọ ẹ̀.
Àbí? Allahu Akbar.
Ibà là ń gbádùn nǹkan wa, kò ní í di mọ́wulẹ̀ ṣe é. Ìbẹ́ mi ṣe tèmi kò ní í di. Wọ́n ní tí kábíyánu.
Ní kíra.
Wọ́n ní ká wọ àyà Ọlọ́run súnmọ́rì tó àyà keje tó sọ pé ntẹ́kìfòrú fàyínà láàgà ní yún ànkùn wàlá yẹ̀rì dọ́ọ̀lì ìbáàdì yìí àlẹ́ kúfúrà wà ń tẹ́síkòrú yẹ̀rì dọ̀wú làkún.
Àbí?
Ẹ gbọ́, Ọlọ́run ní tẹ́ ẹ bá kọ̀ ta ni ẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe, fàyínà ńlá Gani yún ànkùn, Ọlọ́run rọ̀ tayọ yín tẹ́lẹ̀, ẹ lè fi kórìíra bá bẹ́ẹ̀ bá ṣe, ẹ lè fi ṣàǹfààní fún. Ọlọ́run sì ń yọ́nú sí ẹrú kan tí bá ń kọ tiẹ̀. Bẹ́ẹ̀ bá dúpẹ́ fẹ́mi Ọlọ́run ń yọ́nú sí irú ẹni bẹ́ẹ̀. Ẹni bá yọ́nú sí tí ń gbádùn, aya rẹ̀ gbádùn, ọmọ rẹ̀ gbádùn, iṣẹ́ rẹ̀ gbádùn, látara yọ́nú Ọlọ́run tá ń jèrè ń jàmọ́. Kí ló lè bí yọ́nú fún? Ó tẹ̀lé àṣẹ. Ó torí kó lè bá Ọlọ́run ní tẹ́ bá tẹ̀lé mi ń kẹ́yìn. Ikímọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé a tẹ̀lé Ọlọ́run kó lè bá a kẹ́ wa, a dẹ̀ tẹ̀lé tá ń gbà kẹ́. Ẹni tí ó sì tẹ̀lé tí yà dé iná olókòbọ̀ lọ́hùn. Èmi ó ṣe ń tèmi o, èmi ò ní bá wọn.
Ṣẹbọ mọ́ èmi ò ní.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ṣẹbọ mọ́ gbẹ̀rẹ̀ sísìn ààrẹ bọ ní èmi ò
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
àrìmọ́lẹ̀ ààrẹ bọ ní èmi ò ní bá wọn
Èmi ò ní bá wọn Ṣẹbọ mọ́.
Àsokọ́lé ààrẹ bọ́ ní èmi ò ní
bá wọn ṣẹbọ mọ́.
Yíyẹsẹ́ wò ààrẹ bọ́ ní
èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àbọ̀ kí ààrẹ bọ́ ní èmi ò ní bá wọn
ṣẹbọ mọ́.
Òkàkú sanrin ààrẹ bọ́ ní èmi ò ní bá wọn
ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí Fàlábòyún
ó ti dájú pé ààrẹ bọ́ ní.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwòrán
wá foríjì mi mo ti túbà.
Gbogbo tá a bá ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ́run ọ̀fẹ́ tá a bá ṣe sí wọ́n ń bẹ̀ lọ́lọ́run foríjì wa mọ́sá foríjì wa o. Mọ́jà padà abẹ́ mọ́ o. Wọ́n lànà Ọlọ́run la hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀wọ̀n abisuna lánàá akínyìn o, ẹkú náwó Ọlọ́run ṣe lẹ́sàn lọ́ọ̀rẹ́ o, jazakumullahu khair. Ọmọ náà bá ní wo bá ní dá sí o, bàbá àtọmọ bá ní wò wọ́n o, la hawla wala quwwata illa billah. Subhanaka wa bihamdi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.